Eléyìí mọ́, ipa yín ò ká. And our leaders that are supposed to be mounting pressure on the president are busy disgracing themselves. Look at what they are doing. Fighting, attacking themselves because of 2027 election. Shameless bunch of leaders. Asiwaju Bola Ahmed Tinubu, we are no longer safe. Take it or leave it. This is not a time to show that I will do it. This is a time to prove that I have to do it. In church, in a CAC church, bandits get inside there. So where is safe? Whoever is managing that official Asiwaju Ahmed Tinubu's page, John, tó o bá fẹ́ sórí ibú, we are not looking for updated news. We are looking for updated news on actions concerning our insecurity. You can imagine, we are talking about insecurity and you are talking about people that are decamping from one party to the other. Why are you people so insensitive? You promised to protect every common man in this country. And obviously, like I said before, and I will repeat it, I fear nobody. The only fear that I have is the fear of failing my own country and not lending my voice and not feeling the pain of the citizens of my own country. President Asiwaju Bola Ahmed Tinubu, cover this shame and seek for help. This is already a failed, woefully failed attempt to curb insecurity. Everything that you have done is not yielding results. So if it is not yielding results, go and seek for international help. Life is give and take. The Wike that is parading himself up.
Ẹgbọ́n tí madam sọ o, gbogbo tí wọ́n ń láyé wa ni wípé agbára ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò bá insecurity yìí, agbára tó wà nílẹ̀ ti jù wọ́n lọ. Then eléyìí tí kò nípa àmọ́ dẹmọ, àmọ́ díbọ́n, àmọ́ kọ́fàrin kan kọ́fàrin kan, pé tó wà nílẹ̀ yìí kó tó di pé tí ó tún kẹjú jù báyìí lọ, kí wọ́n ké jáde fún ìjọba àgbáyé báyìí, kí wọ́n ké fún ibi tí a ti lè rí ìrànlọ́wọ́ gbà, kí wọ́n tètè ṣe ìrànlọ́wọ́ tọ́tọ́, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ tó yẹ kí pípa yìí ó dúró. Àwọn tí ń pa wáyìí náà, kó àwọn náà sápò tí wọ́n ti di pé agbára ńlá bá ti dé, àwọn náà lọ. Ṣe bí wọ́n ní pé gbogbo tí a gbé lọ́jọ́ tí a lọ iná fi takùtì wà lọ́rùn ẹ̀ẹ́dẹ̀ rí pé wọ́n ń pè wá pàwọn gbẹ́rẹ́ wájà. So ní a fi ń advice bàbá pé kó tó di pé kó tó bàjẹ́ ju bó ṣe wà yìí lọ, eléyìí kò ní pàpà kọ́sẹ́ o, wọn jáde tán yányán bí Gumi ṣe jáde yẹn, káwọn náà jáde kan wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ àwọn tó bá tó ní ìrànlọ́wọ́ tó lágbára ju orílẹ̀-èdè yìí lọ.
It is give and take transaction. Obviously, I can conclude to say that APC is the one that sponsored this man to sing Were Lafi Were, because Asiwaju said it, that Nigerians don't listen. They take compliance as inconvenience. So Wike was planted in our lives to torment us, to bully us. So Wike is a compensation for political achievements, and we are the price. If not, nobody will bring an animal in human form to come and be disrespecting democracy and disrespecting the presidency. So if it is our mineral resources or whatever everything is talking about, we have never benefited. Let them come and take it. As a matter of fact, Nigeria does not seem like a country that can manage democracy anymore. So everybody, it's better we all come home. And the ones that are home, we should march forward to DSS and seek solace there. So we should march to either DSS office or we should march to American embassy. That's the only place that seems safe. At least when we are under the guidance of Trump, we can sleep with our two eyes closed and we will not be worried that fellow Nigerians like us are not safe. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Wọ́n lẹ́ni tí yóò mọ̀nà máa bẹ̀rẹ̀ ọ̀nà ni. Ẹ mọ̀nà ilé, you don't know it. We have prayed for you. That is all we can do. But we want to tell you that you should seek for help. If other people are lying and deceiving you because of whatever, we as mothers, we will not. I saw somebody like my own grandmother running in church for her dear life. I saw a young girl and young boys like my own children running helter skelter for safety. We are one with one blood. So we shouldn't keep quiet if blood of innocent citizens are being shed for one person's personal greed or incompetence.
Irú Chinese ni.
Ah, Ọlọ́run bá kó wa yọ, Ọlọ́run bá á kọ́ bàbá á bá bàbá ṣe, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kẹjú, àwọn arábí ti kún gbòòrò. Ẹ̀rí pa ń gbá fídíò jáde jẹ́sí ń gbé àwọn èèyàn káàkiri sí báyìí, wọ́n ti fọ́nra wọn kálẹ̀. Kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n kó gbé aborí wọn. Ẹ kalẹ́, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ilẹ̀ Yorùbá, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin diaspora. Àjíǹde ara máa jẹ́ àárí bá ti ṣe o, àrùn àgbègbà ilẹ̀ Yorùbá kò ní dàrú, àyè tí oníkálukú wà kò ní dàrú, àmín. Nítorí mo wá ní alẹ́ yìí òun láti yànnàná kí ní bẹ láàrin Sheikh Gumi àti bàbá wa ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló dà wọ́n pọ̀ gan, kí ní bẹ láàrin wọn. Then Sheikh Gumi ó ń gbìyànjú láti dojú ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, láti dojú ẹ̀ délẹ̀. Ǹjẹ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gbà tí wọ́n gbà? Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi mọ́ra wọn? Kí ló dà wọ́n papọ̀? Àwọn yànnàná ọ̀pọ̀lọpọ̀ àṣírí níbi fídíò yìí. Àdìdẹ́ ìdílé yẹn tó máa fi mẹ́wàá wípé ká máa tọ́ kẹ́jẹ́kẹ́jẹ́, ká mú láti pilẹ̀, ká máa tẹ̀lé wẹ́rẹ́wẹ́rẹ́, táwọn fi wò dópin. A ó rọ̀gbọ́n mú jáde ńbẹ̀, a ó rí ẹ̀kọ́ mú jáde. Ọlọ́run sì kó wa yọ nílẹ̀ Yorùbá yìí, yóò kó wa yọ lórílẹ̀‐èdè Nàìjíríà tàwa yìí, nítorí pé tá a bá wo tó wà nílẹ̀, àṣírí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àṣírí wà bẹ́ẹ̀. Ẹni tó bá ní kò láṣìírí, bàbá ńlá rọ ni, àṣírí wà bẹ́ẹ̀. A wà yànnàná àṣírí tó wà bẹ́ẹ̀ ní alẹ́ yìí. Alẹ́ lèmi wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Àsìkò tó bá fi bá oníkálukú, mo kí wa, ilé wọn náà ò ní bàjẹ́. Yà ẹ̀yin tí ẹ̀ ń kí mi, mò ń kí yín padà ní ìlú yẹn kàwé. Please watch this valuable video from beginning to the ending for more information And understanding about President Bola Tinubu and Gumi. Yeah, I can see your comment. God bless you. Please, if you can hear my voice loud and clear from the other side, please let me know. Tí ẹ bá ń gbọ́hùn wa láti òdì kejì, ẹ jọ̀ọ́, nítorí náà bá ẹ bá wa type loud and clear. So kó tó di pápọ̀ sínú agbami ètò. Torí ẹ rí i pé network ọ̀dọ̀ mi yé orí bákan. Nígbà míì, wọ́n ní mò ń sọ̀rọ̀, àwọn ògbọ́rọ̀ mi lórí kejì. Please, I beg you in the name of Almighty God, if you are hearing me from the other side, please type loud and clear, loud and clear if you are hearing me before we start the program. Ẹ rí i pé tó wà lẹ́yìn, ó wúwo ojú ni lọ, nítorí wípé àṣírí la fẹ́ tú, àṣírí ńláńlá òun la fẹ́ tú níbi fídíò yìí. Àṣírí ńláńlá, àṣírí láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn Òkè Ọya, àṣírí láàrin Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti Gumi, àṣírí láàrin Gumi àti àwọn bandits. Bẹ́ẹ̀ ni àṣírí tó wá wà ń bẹ́ẹ̀ ní Òkè Ọya pátápátá àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àlẹ́jẹ́dì la fẹ́ tú. Yá, God bless you, loud and clear. God bless you, God bless you, Almighty God bless you. Ọlọ́run kó wá pẹ̀lú gbogbo wa. Ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá kò ní dàrú. Gbẹ́mí sórí ètò Ọlọ́run jẹ́ kárí ogun níjà wá nílẹ̀ Yorùbá. Please watch this program from beginning to the end. Watch this program from beginning to the end so that you can be able to understand exactly what is going on in the society. Mo kí wa lẹ́ẹ̀kan sí kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àbàbà wọlé adé ọ̀rìn ìlẹ̀kẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Ọ̀ọ̀nìrìṣà. Mo ṣe fìlà fún gbogbo adé lápapọ̀, kájọ́ pẹ́ lórí, kí bàtọ̀ pẹ́ lẹ́sẹ̀, kí ló kalẹ̀ kọ́ pẹ́ lọ́wọ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́gbà, ọ̀pọ̀lọpọ̀ àláfíà, ọ̀pọ̀lọpọ̀ ní kíkún fún àwọn bàbá wa. Ilẹ̀ Yorùbá ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ní dàrú, ogun níjà wa, ogun ní kó wa, ilẹ̀ onídàgbọ́n yín lọ́wọ́. Ìgbẹ́ bàbá wọlé adé ọ̀rìn ìlẹ̀kẹ̀, àmì àṣẹ. Àwọn gbénigbéni panipani tí wọ́n bá wa lálejò yìí, pẹ̀lú ògbọ́n náà ọba àórí wọn lé àti wọn dànù, ọlọ́pàá àwọn ẹ̀yọ́ pa wọn nù. Ilẹ̀ Yorùbá lálàáfíà, orílẹ̀-èdè Yorùbá lálàáfíà, àmì àṣẹ. Ẹ̀rí pé tó gbé wá yìí, ètò yìí kí ètò yìí wúwo ojú ni lọ. This program we are on now is heavier than steel. Program yìí ó wúwo ojú ni lọ. Ẹni tó bá lówó ọ̀tẹ́rù ọwọ́ wọn bá tó máa fi dáná ìlú mú dání lóko, tí wọ́n bá kì í sínú àpò, tí wọ́n kì í, tí wọ́n fẹsẹ̀ kì í, tí wọ́n kì í, tí wọ́n kì í, bóyìnbó bá rẹrù ọ̀rùn ọwọ́, tóyìnbó bá rẹrù ìwà lágùn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀rọ̀ òwú. Ẹni tó lówó ọ̀tẹ́rù tuntun ló mú dání. Ilé ayé wa náà wọ́n ní bàjẹ́, ìjẹ́mi wọn kò ní ra. Kí tó tẹ̀síwájú tílẹ̀ kan sí, àṣírí láàrin Gumi àti Tinubu, àṣírí láàrin bandits àti Gumi, àṣírí láàrin gbogbo òkè pátápátá àti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Dẹ̀ wọ́n ní tí ọba sí olè ilé, ó ṣòro ó lè ta ó tó jà. Àwọn àwọn onídàá wà láàmú gangan jù ara ṣe rẹ̀ ní fídíò yìí. Ṣé ẹ̀rí pé à ń kígbe Fúlàní herdsmen, Fúlàní bandits, Boko Haram, ISWAP, ISIS, oríṣiríṣi là ń darúkọ. Ìjà àwọn Fúlàní wo gangan ní àwọn alẹ́ mà? Oríṣi Fúlàní mélòó ló wà? Ẹgbẹ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àṣírí níbi fídíò yìí. Oríṣi Fúlàní mélòó ló wà? Ǹjẹ́ wọ́n gbé ara wọn yé? Ǹjẹ́ wọ́n jọra wọn? Ṣùgbọ́n Fúlàní, Fúlàní, Fúlàní wọ́n pè wọ́n. Ǹjẹ́ wọ́n jẹ́ ká gbàgbé nílẹ̀ Yorùbá yìí gangan? Tá a bá sọ pé Yorùbá, Yorùbá, ẹ̀rí pé Yorùbá náà pín gbogbo èdè ló kún wẹ́lẹ́wẹ́lẹ́. A ní Yorùbá Iléṣà, a ní Yorùbá Èkìtì, a ní Yorùbá Ìlọrin, a ní Yorùbá Ọ̀yọ́, a ní Yorùbá Ògbómọ̀ṣọ́, kàmàkàlọ́ ẹ̀rí, a ní Yorùbá Abẹ́òkúta, a ní Yorùbá Ìpẹ́. Ẹ̀rí wípé àwọn èdè yìí lọ síra wọn. Àwọn kan wà tẹ́gbẹ́ tí wọ́n máa ń sọ tiwọn, àwọn kan ò ní gbọ́ rárá, àbí tí wọ́n bá dẹun dáadáa ẹ mọ̀ gbá wọn kan. Àwọn kan wá dẹun, wọn ò dẹun ẹ̀ ní gbọ́ wọn yé, àbí tí wọ́n bá sì ṣàlàyé tí wọ́n ń sọ fún wa. Ẹgẹ́ dàrí ẹsẹ̀ báyìí. So àwọn kan dẹ̀ ní ẹ̀rí pé agbóra wa yé. Àwọn kan wà tẹ́jẹ́ pé èdè tiwọn ní Yorùbá yẹn, àwọn yòókù ò ní gbọ́, wọn ò lè gbọ́ bọ̀tà àwọn gbọ́tà àwọn yòókù. Ẹ̀rí pé Ọlọ́run dá lóríṣiríṣi. Ẹgẹ́ bẹ́ẹ̀ náà ni ọlọ́wà níran àwọn Fúlàní kúrò lóyìn náà. Ìgbà tí Boko Haram dé, bandits ilé tí wọ́n pa wáyé, ìlèmí náà rí àṣírí yẹn. Mi wá gbọ́dọ̀ dá gbọ́ létí ara mi nìkan, bẹ́ẹ̀ ni ló jẹ́ kí n gbé wá sí orí afẹ́fẹ́. Ah, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀, ẹ̀pà gbóǹfìní òkùnkùn ní jábọ́. Ilẹ̀ Yorùbá ní dàrú, ilẹ̀ Yorùbá ogun ní jábọ́, ogun ní gbé wa. Bẹ́ẹ̀ ni àlàáfíà yóò jọba finally. Àwọn èèyàn wa tí wọ́n kó, Ọlọ́run ọba yóò jẹ́ kárí wọn gbà lọ́wọ́ wọn. Òní ò ní wáyé mọ́, àmì àṣẹ. Ìlànà fi ń ṣe fídíò lọ́tún, là ń pariwo lọ́tún, là ń pariwo lọ́sì, látàrí wípé kí ètò ààbò kó lè tight gidi, kí ètò ààbò kó lè múnádóko. Ọlọ́run ọba yóò pa wọn lábò wa, Ọlọ́run ní dójú tì wọn. Mo kí bàbá mi Ìbà Gani Adams, àwọn oníṣìṣẹ́, àwọn oníṣìṣẹ́. Mo kí bàbá mi olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho pa. Mo kí bàbá ilé onídàá múni kálukú lọ́wọ́. Gbogbo àwọn ọmọ tí ẹ kó sòdí, tẹ́ fi ń jẹ́ Ìgbòho, tẹ́ fi ń jẹ́ Ìbà Gani Adams, Ọlọ́run ní gbẹ́ni kankan lọ́wọ́ ilẹ̀ Yorùbá ní bàjẹ́. Gbogbo àwọn tó dìde fúnlẹ̀ Yorùbá, ọbẹ̀ látòrí àwọn ológun wa, bẹ́ẹ̀ ni àwọn paramilitary tó fi mọ́ àwọn Ìbà Gani Adams ní bàbá tí Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣe, Àmọ̀tẹ́kùn ní àwọn ẹgbẹ́ tíjọ́ ti ń jẹ́, mo ti gbàgbé orúkọ wọn bọ̀, ẹ má jẹ́ kéèyàn dá wa dúró. Gbogbo àwọn ẹgbẹ́ ọmọ ológun pátápátá, mo kí wọn. Àwọn onífaragbọ́ta, onífaragbọ́gbẹ́, ìlú nígbè wa ní àmì àṣẹ. Ṣe rí ogun tí ń jà wá? Ogun ilé ló ń jà wá lórílẹ̀‐èdè yìí. Ogun ilé ìní ń jà wá. Ogun yẹn wá pín yẹlẹyẹlẹ. Bó ṣe wá yé mi, bọ́lá ti fi hàn èmi, èmi wà tẹ́lẹ̀ fún wa bó ṣe yé mi. Ẹ bàbá mi, màmá mi, ẹ̀yọ́ wà fìlà káì ẹ fi tó. Àkọ́kọ́, ẹ jẹ́ ká gbé láti ibi ìbò dídì. Ẹ rí wípé bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọn ti ṣe ààrẹ rí. Àkọ́kọ́ ní láti ṣe ààrẹ orílẹ̀-èdè. Lẹ́tà bá wo Muhammadu Buhari, Muhammadu Buhari ti ṣààrẹ rí, wọn lè kó mbẹ́. Ó gbìyànjú lẹ́ẹ̀kejì, kò wọlé. Ó gbìyànjú lẹ́ẹ̀kẹta, kò wọlé, kó tó di pé pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, pẹ̀lú ìrànlọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ẹ rí pé Ọlọ́run ní kó débẹ̀. Láti orí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Buhari, mo sàwọn fídíò kan jáde lẹ́yìn àti ìgbà kí bàbá ti kò mọ́ ìrìn àjò. Bàbá òfura àròfún bàbá, bàbá dẹrálẹ̀, ìyẹn bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, torí pé gbangba làṣáta àṣà kìí ta nígbọ̀rọ̀, gbangba làṣáta òtítọ́ òtítọ́ ti délẹ̀ o, àgbọ̀dọ̀ mọ́sọ̀ ti délẹ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní àṣemọ̀ mi wípé orí ètò tẹ́ wà yìí, òtítọ́ pọ́nbílẹ̀ wà lórí o, òtítọ́ pọ́nbílẹ̀ ni. Nígbà tí bàbá ti mọ̀ wípé lẹ́yìn Muhammadu Buhari, àwọn làwọn fẹ́ jẹ ààrẹ, àti ìgbà yẹn ló yẹ kó ti kẹsẹ̀ bọ́ pẹ̀lú Buhari indirectly, kì í ṣe direct o, indirectly. Wọ́n mú Buhari lọ́rẹ̀ gan, wọ́n mú lọ́rẹ̀ tó da ọ̀rẹ́ tó ọ̀rẹ́ tímọ́tímọ́. Ọ̀rẹ́ tí wọ́n bá mú Buhari yìí, yóò jẹ́ kí wọ́n lè máa control Buhari díẹ̀ díẹ̀ lábẹ́lẹ̀, ó lè máa hàn síta. Bí wàhálà sì wá pọ̀ nípa Buhari yẹn, tí Buhari wá ń dá wàhálà jọ, tí ń dájọ́, tó ń kàn dájọ́, tí kàn kó kalẹ̀ wípé tọ̀ òun kúkú mẹ́tò ẹni tí ọba tẹ̀lé bẹ́ẹ̀ pé Buhari sọ kankan, ó ní ẹ̀ ń gbóhùn nísìnyí. Ẹni bá rántí statement yẹn, ó ní tó máa kó mẹ́tẹ́ mọ̀ yìí ni ọ̀rọ̀ Buhari òye wá nígbà yẹn. Ó yé mi, ó yé torí pé èmi pé wọ́n ń dára kalẹ̀, ẹni tí wọ́n ń bọ̀ lẹ́yìn ní òfurufú ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu débẹ̀ ṣe pé agbára wọn kájọba yìí, agbára wọn ká ẹja jọ sọ̀tọ̀ kábíra wa sí agbára Tinubu kájọba tó wà lẹ́yìn. Ẹ̀yin mò ń bí o, yes or no? Sí agbára bàbá kájọba yìí? Ṣé bó ti yẹ kíjọba orí bàbá ní ṣe bàbá ṣe yìí? Dẹ́sẹ̀ bó ti yẹ kíjọba kí bàbá bàjọba ńlẹ̀ tí wọ́n fẹ́ gba ìjọba látọwọ́ ẹnìkan sẹ́ni kejì, ṣé wọ́n nàtọ́ yẹ kí bàbá fi bàjọba ni bàbá bàjọba? Ẹ̀rí gbogbo nǹkan yìí wọ́ wá láti ilẹ̀, gbogbo nǹkan yìí lọ́wọ́ láti ilẹ̀. Wíwọ́ tó wá wọ́ yẹn ìní ń fàkóbá fún bàbá ṣe yìí, ìní ń fàkóbá fún bàbá. Ẹ̀rí wípé nígbà ìbò, bàbá ò wọlé ní local government wọn, bàbá ò wọlé ní state wọn, bàbá ò wọlé.
Ìyẹn bàbá rẹ̀ Bọ́lá Tinubu di presidential gbọ́dọ̀ ń pè vote, bàbá ò wọlé. Ibẹ̀ ló yẹ kí aró ti fi wá nítorí bàbá tí bàbá fi wọlé ní faranda wọn. Ẹ rí wípé bàbá ti sign agreement, bàbá ti tọwọ́ bọ̀ wé nígbà tí bá ti ń gbọ́ àlẹ́jẹ́ bá ti ń gbọ́, bàbá ti tọwọ́ bọ̀ wé lókè ọ̀yà. Ìwé tí bàbá tọwọ́ bọ̀ yìí, kí ló wà nú ẹ̀? Ìlànà ojúbọ sí yìí o, torí mo sọ fún wa wípé ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè àwọn òmùgọ̀ èèyàn. Program yìí, àwọn ọlọ́gbọ́n ló lè yé o, wàláhì tàláhì kò lè yé òmùgọ̀ èèyàn. Bàbá ti tọwọ́ bọ̀ wé. Ẹ rí wípé wọ́n fẹ̀yìn bàbá jalè lẹ́kọ̀ọ́, àwọn MC Olúọmọ Legacy, gbogbo àwọn tó jẹ́ ẹ̀mẹ̀wá bàbá lẹ́kọ̀ọ́, àwọn fẹ́ dàrú pé kàkà wọn sáté bàbá ní ẹ fọkàn balẹ̀, bẹ́ẹ̀ àti fẹ́ kórí náà ló máa rí. Ẹni tó bá rántí, ẹni tó bá gbàgbé, àwọn ará wa létí. Bàbá ní ẹ má jà, ẹ má jà rárá, ẹ fọkàn balẹ̀. Ibi tẹ́yìn rò pé ẹ fẹ́ kọjá sí yẹn, iná ni ó padà bọ́ sí. Ẹ rí pé ẹ̀mí bàbá balẹ̀ yẹn fi sọ gbólóhùn yẹn, ẹ má jà o, ẹ má bẹ́ẹ̀ ní kankan jà, kọ́lá káwọn mọ́dù níwájú ilé bàbá wọn báyìí, dandan ní káwọn wọlé. Ẹ rí pé àwọn fa lọ tí wọ́n fa bàtà lọ́wọ́lé, ààrẹ Bọ́lá Tinubu lọ́wọ́lé. Lẹ́yìn kí ló wà lábẹ́ wọlé wọn gangan? Ìyá rẹ̀ ní jẹ wáyé. Bàbá ti kọ́ bọ̀wé alẹ́jẹ́lẹ̀, bàbá ti kọ́ bọ̀wé lábẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ wípé olóṣèlú ṣe fún mi kí n ṣe fún ẹni, then nǹkan kan ba àjà òjẹ́ wọn lápá rẹ̀ gùn jù tán lọ. Ìyẹn òṣèlú Nàìjíríà ilé mi sọ o. Òṣèlú tá à ń ṣe yìí, àfi tá a bá change, àfi tá a bá change lórí òṣèlú tá à ń ṣe yìí, ìyà òfin ní jẹ wá mọ́. Kìí ṣe ìran Yorùbá nìkan o, ìyà ọmọ jẹ gbogbo wa náà ni, àti Haúsá àti Yorùbá àti Ìgbò àti Middle Belt, gbogbo alámọ̀ forí rọ. Àwọn tó wájọ́ ga wa nìkan yóò mọ̀ gbádùn láyé tiwọn. Ìdí ni wípé ẹ rí i pé ẹ bá ti lọ sọ́dọ̀ wa ní họ họ, tọ́pọ̀lọ́ bá ń kọ́, tọ́pọ̀lọ́ bá ní họ, èmi ò gbà fún ọ, họ họ, ṣe fún mi, ṣe fún ẹ, ṣe fún mi, ṣe fún ẹ, ṣe fún mi, ṣe fún ẹ, tí fi ń jẹ́ wípé ràn mí lọ́wọ́ kí n ràn ẹ́ lọ́wọ́. Ọ̀dà tó bá ní ràn ẹ́ lọ́wọ́ ní tí màá fẹ́ ló ṣe o, tó lè ṣe fún mi, àti tágbára rẹ̀ ọ̀ka àti tágbára rẹ̀ níka, torí pé ń wá ipò yọ kọ́wọ́ bọ̀wé. Ipò yẹn mú láyà àwọn olóṣèlú wa ń bí ju àlàáfíà tí wọ́n lọ bá ń bi àgàgàgà lọ. Ẹ jẹ́ kí n tó àríyẹn sọ lẹ́sẹ̀ kí ẹ máa wá kó kàlẹ́ Bọ́lá Tinubu wá presidency, wọ́n sì ti gbé ṣubú níwájú faranda rẹ̀ tí fi hàn wípé kò lè wọlé. Tọ́lá bá wá ní yọ wọlé yóò dọwọ́ lọ́hùn tí bàbá fi wá ní confidence, tí wọ́n fi ní ìrètí, tí wọ́n fi lẹ́mìí gbàgbọ́, tí wọ́n lẹ́mìí fọkànbalẹ̀ wípé àní ìdébẹ̀sẹ̀ MC Olúọmọ ẹsẹ̀ jẹ́ mọ́jà, ẹ fi wọ́n kalẹ̀ jẹ́ bọ́ọ̀lẹ̀ mímọ́lẹ̀, kò sí wàhálà. Bàbá sì wọlé. Kí ló mú bàbá wọlé? Ẹ dẹ̀ rí pé àwọn sáré àwọn ọkùnrin kan wà ní kí ló gbé bàbá ṣubú, kí ló ń gbé bàbá lulẹ̀? Johnny Walker náà ni o, ọtí alágbára, Johnny Walker náà ni, ah, Johnny Walker náà ni. Ìpadà gbajà sí gbàdúdé láìpẹ́ yìí, torí láìpẹ́ yìí ti kọjá bẹ́ẹ̀, orin yẹn kàn máa ń wá ni, yóò sì máa bá ètò mu. Wọ́n ní kí ló ń gbé bàbá ṣubú sẹ́, àníṣe kí ló ń gbé bàbá lulẹ̀ o? Johnny Walker náà ni o, ọtí alágbára, Johnny Walker náà ni. Ẹ bá tẹ́lẹ̀ Johnny Walker, ọtí ni àwọn ìwé ní ṣe, imported ni Johnny Walker, Johny Walker, Johnny Walker, ọtí yẹn ní agbára. Tẹ bá bẹ̀rẹ̀ gbélé báyìí, àwọn tí bá ti dà ẹ tó ní ẹ tó ti dà má mutu kọfà kan lọ, má mutu kọfà kan lọ, ẹ wà lópin sáwọn ni. Tẹ bá ti gé ìjọba gbélé yóò mọ tí tàbí kí sábà mu ìdajì ní ó mú o. Tẹ́ni ọ̀bá wa wò tó bá sọ̀kan jù ìdajì ọmọdé wọn ní ó mu tọ́ba ẹ̀ mu fúlù ọmọdé kékeré náà ni o, ọmọdé kékeré bá tọ́ba ilé mu fúlù ẹ̀ ha gbàgbà tó sẹ́jú 10 tátẹ́gùn bá fẹ́ sí. Kí ló ń gbé bàbá ṣubú sẹ́? Àníṣe kí ló ń gbé bàbá náà lẹ o? Johnny Walker náà ni o, tí alágbára, Johnny Walker náà ni bàbá. Johnny Walker ní gbé Tinubu ṣubú báyìí. Bàbá ti kọ́wọ́ bọ̀wé, bàbá ti sàdéhùn lókè ọya ní kóyà jẹ wá lórílẹ̀‐èdè, ní kóyà jẹ ọmọ Yorùbá. Kí ló fà á? Bàbá fẹ́ wọlé, bàbá fẹ́ di ààrẹ. Lẹ́yìn ṣe fún mi kí n ṣe fún ẹ inú olóṣèlú kò sọ́fẹ́ ní òṣèlú o. Seriously speaking, ẹgbàá tí mo sọ yẹn, wọn tẹ̀lé olóṣèlú gbà wọn kiri, kò sí ọ̀fẹ́ níbẹ̀. Tẹ́ bá lọ ọdún kan tó ẹ dìbò fún mi, wọ́n gbé bùkátà síwájú ẹ̀dùn níta fẹ́ lu ní kànga láfẹ́ kànga mẹ́rin tó dáa tí ò ní gbẹgbẹ́rùn táwọn ìlú títí dáadáa ṣe lè ṣe bá ti lè ṣe, wọ́n dìbò fún yàn. Tó bá tún débò mí náà, kí lẹ́ fẹ́? Wọn ní bọ́ọ̀lù àwọn tí ní kànga, kànga máa gbẹ, tí wọ́n bá ti pọ̀jù lẹ́ máa gbẹ, wọ́n sì máa lè sùn ní bọ́ọ̀lù láfẹ́. Tẹ́ bá ti lè ṣe bọ́ọ̀lù fún wa, yọ sáìn ìwé. Bàbá ti sáìn ìwé káàkiri, bàbá ti sáìn ìwé káàkiri. Irú ìwé wa ni bàbá sáìn lókè ọya bí tí wàhálà wa tó ti bá wà nìyẹn o. Irú ìwé wo gangan ni bàbá sáìn? Irú ìwé wo gangan ni bàbá kọ́ bọ̀ lókè ọya tí bàbá fi wá di odi, tí bàbá ò lè sọ̀rọ̀, tí bàbá ò lè gbin? Ẹ jájọ rò ó, ẹ jájọ fìlà káyìí gbé. Ṣé gómìnà rẹ ni? Ṣé gómìnà ọ̀gá sọ́jà ni? Ṣé gómìnà ọ̀gá ọlọ́pàá ni? Ṣé gómìnà ọ̀gá navy? Ṣé gómìnà ọ̀gá air force? Paramilitary tá a rí, ṣé gómìnà ọ̀gá wọn? Àwọn ọlọ́dẹ àdúgbò tá à ń ṣe káàkiri àti ilé òkè ọ̀yà àti bíi àti mílíọ̀nù àti ilẹ̀ Ìgbò, ṣé gómìnà ọ̀gá wọn ni tí gómìnà ti wá láyà bí ìrà tọ́jà pé Amẹ́ríkà ń sọ̀rọ̀, gómìnà dá wọn lóhùn? Ìgbà tí ààrẹ Donald Trump ń sọ̀rọ̀, tábà tí ààrẹ Donald Trump bá dúró, tí gómìnà bá dúró, ṣẹ́gbẹ́ àtọ̀gẹ́ lọ́wọ́ bẹ́ẹ̀ igi mú jìnnà sórí, tó wá jẹ́ pé gómìnà ń dá ààrẹ Donald Trump lóhùn, tí gómìnà wá ń sọ fún ààrẹ wípé mo ní kó sọ fún pàdé bá dòwò pọ̀ mọ́, pé Nàìjíríà ní bá dòwò pọ̀ mọ́, wà lára pọ̀, kò sí tọ́kàn bẹ́ẹ̀, wọn ò pààyàn. Gómìnà sọ fún ààrẹ Tinubu wípé kó máa sọ fún Donald Trump, ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà. Ǹjẹ́ ààrẹ ẹ̀ bá Bọ́lá Tinubu pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ṣé wọ́n dọ́gba? Ẹ rí i pé president méjì lóòótọ́, ṣùgbọ́n kan jù kan lọ. Ẹ̀kẹ́ta ní ẹ̀sìn báyìí, gómìnà tí ó wá jẹ́ ààrẹ, tí ó jẹ́ gbákejì ààrẹ, tí ó jẹ́ senate leader, tí ó jẹ́ legislator leader, tí ó jẹ́ councillor, tí ó jẹ́ gómìnà, òní wọ́n ń pàṣẹ fún Tinubu wípé sọ fún Donald Trump pé àní bá dòwò pọ̀ mọ́, wọn pààyàn. Inú bí Reverend Ezekiel pé wọn pààyàn bo, ó ní gbogbo tí wọ́n bọ̀ mọ́lẹ̀ kó sí lásán wọ́n bọ̀ mọ́lẹ̀. Ìyẹn gómìnà sọ bẹ́ẹ̀ yẹn, inú bí Reverend Ezekiel. Ọyá ìkọ́jú kàwé káàkiri wa, wọ́n ń wú sàré, wọ́n ń gbé pósí jáde, wọ́n ń sí òkú wa. Kí ló wà nílé? Òkú ló wà bẹ́ẹ̀. Kí ló wà nílé? Òkú ló wà bẹ́ẹ̀. Gómìnà wọn pààyàn, ó ní pósí lásán wọ́n bò. Ẹ wà rí yẹn, ẹ wà rí wípé kí ló mú ààrẹ Tinubu tí ò lè sọ̀rọ̀? Kí ló mú ààrẹ Tinubu tó fi dodi tó jẹ́ pé ń gba ayé Jonathan? Ààrẹ mo ti kà á lórí newspaper kátẹ́nìkan gbé jáde, ibi tí ààrẹ Bọ́lá Tinubu ti sọ pé ìdàrẹ́ ńgbà yẹn wípé tágbára Jonathan bá ka security, kó fẹ́ kan resign. Just simple word, wọ́n kọ́ sí báyìí, tí agbára rẹ̀ bá ka, kó fi ìjọba kalẹ̀. Wọ́n jẹ́ fìlà báyìí bẹ́ẹ̀. Ẹ wà ní yẹn lẹ́yìn tí wọ́n bẹ́ nìkan wí sí level tó fi ṣẹlẹ̀ nígbà yìí Jonathan ọba tí wọ́n yí wá worse, ọwọ́sá ọwọ́sìn ọwọ́sìn láyé bàbá Tinubu yìí. Àwọn tí wọ́n gbà wálé wá yọjú, Gumi wọn control bàbá wípé báyìí ni kò sọ fún Donald Trump. Donald Trump lẹ bọ́ǹbù lẹ́ẹ̀kínní, wọn ló kó wọn lẹ̀. Tí wọ́n bá ilé lẹ́mẹ̀wá léra wọn, ha, ìwọ̀n bá tán fẹ́lẹ́fẹ́ wọn kù, àyòkù tìtì tìbẹ̀ wọn fi wà lórílẹ̀ wa yìí. Bóyá lọ́ba fi dá bọ́ǹbù dúró àdé sọ. Ẹ wà ní yẹn sí báyìí wọ́n, kí ni ń bẹ láàrin Òkè Ọya pẹ̀lú Tinubu? Kí ni ń bẹ láàrin Gumi pẹ̀lú Tinubu? Àlẹ́jẹ́ lè jábọ̀ gbẹ́gbẹ́. Kí ló fà táàrí ò lè sọ̀rọ̀? Kí ló fà táàrí ò lè gbin? Nítorí pé pípa yìí pọ̀, pípa yìí pọ̀. Wọ́n wá pa wá fá, òǹkàlùkù wá ń ké, òǹkàlùkù wá ń pariwo. Láti ìgbà yẹn dìse yìí, ìwà rò pé bàbá gan fẹ́ sọ̀rọ̀ lé lórí pé ẹ̀yà Amẹ́ríkà báyìí ni ẹ ṣe o, ìwà ni ẹ ṣe, èyí kẹ́ ṣe o. Tí ọwọ́ àwọn sáwàrà wípé ah, bàbá ti sọ̀rọ̀ o, bàbá ti dùn wá nù o. Bàbá wa dákẹ́ sí, ìyàwó dákẹ́ sí. Ẹ wo ti Ọ̀yọ́ tí wọ́n pa àmọ́lẹ́wé yìí, àwọn yẹn ń pariwo lórí íńtánẹ́ẹ̀tì pé sábẹ́ amọ̀ sí ni màmá wa rẹ̀ Tinubu, tí abiyamọ sí ni màmá bí tí wù kọ́ ọmọ sẹ́kọ̀ọ́ yẹ kí màmá sọ̀rọ̀. Àwọn abiyamọ wọn kọ́ wọ́n tó pa àwọn wẹ́rẹ́, obìnrin sì máa tara jù òní ọ̀bẹ jáde.
Yóò gbà wájú, yóò gbẹ́ ìtàn, yóò rí pé ah, bọ́kọ̀ bá ti wá sẹ ẹ torí tìyàwó yẹ tó ẹ torí tìyàwó yẹ dáríjì Tinubu. Ṣé màmá wa Tinubu sọ̀rọ̀? Ẹ̀rí pé wọ́n sọ̀rọ̀. Àwọn èèyàn pariwo bẹ́ẹ̀ ni ló sì bí wọ́n ti sọ̀rọ̀. Dẹ́wọ́n tó pariwo ti ìyàwó gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé ah, ṣé màmá èsà abiyamọ ni? Ṣé màmá èsà abiyamọ ni? Abiyamọ bíi tí wọ́n gbé lọ núgbò, abiyamọ bíi tí wọ́n gbé lọ, èèyàn bí ọkọ wọn ni wọ́n dúnbù, àwọn ọmọ wẹrẹ bí àwọn táwọn náà bí ni wọ́n kó lọ yìí. Ṣé màmá èsà abiyamọ ni? Ṣé kò ní gbólóhùn táwọn náà sọ? Ẹ̀rí pé àwọn náà sọ̀rọ̀, èmi ló ti rí pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ tí bọ̀ ẹ̀rí pé pariwo wípé kí ló dé tí wọ́n sọ̀rọ̀? Kí ló fà á táwọn kò lè sọ̀rọ̀? Kí ló fà á táwọn ìyàwó lè sọ̀rọ̀? Kí ló fà á tó wá jẹ́ pé gómìnà kan tó wá gbórí jáde, tó gbórí jáde pátápátá, tí ò fi rẹ̀ pamọ́, tí gómìnà tó wá láyà débi wípé ààrẹ Amẹ́ríkà sọ̀rọ̀ àrefa, sọ̀rọ̀ àrefa, mọ́dà sọ̀rọ̀ wa, wọn ò pààyàn, kò sẹ́ni kankan tó kú, wọn ò pẹ́ ní kankan. Ẹ wà ní ẹ tí ààrẹ wa tí gómìnà wá ń sọ̀rọ̀ tí ń fọ́ lálẹ́, pàápàá jùlọ gbogbo àwọn ìgbésẹ̀ tó yẹ kí ààrẹ wa gbé tí ó hàn sí gbogbo wa pátápátá, tí ó hàn sí gbogbo àwa tí wọ́n ń ṣèjọba lórí, ah, bàbá yìí try, ah, ìyẹn gbọ́dọ̀ try jù báyìí lọ. Ẹ rí i pé wọn ò gbé. Then lára ìgbésẹ̀ tó yẹ kí bàbá kọ́kọ́ gbé pápápá, wọ́n dé ìbọn torílẹ̀-èdè wa ìtẹ́lẹ̀ nípa wọn pé ah, ìbọn ńlá làwọn sọ́jà ni, ah, ìbọn ńlá làwọn ọlọ́pàá ni, ah, air force, ìbọn ńlá làwọn ní. Ìgbà táwọn Boko Haram darí pé pàtó ni pé àwọn automatic ńlá ńlá, àwọn ọba kẹ̀kẹ̀kẹ̀ òyìnbó ti tún ṣe wọ́n, tó wá dàbí ẹni pé torílẹ̀-èdè wa ìwájà bí ìbọn tí a fi ń pàpàrọ̀ sí àwọn tá à ń sọ yìí. Ẹ wá wò bàtí wọn kó lé àwọn bandits lọ́wọ́, ìbọn tí a fi ń jẹ́ aeroplane, ìbọn tí a fi ń lẹ títí tí a fi ń sun sípù náà, ìbọn tí a pé tí aeroplane bá wà ní 1 million kilometre, tí a bá dojú ẹ̀kọ́ báyìí, yóò túká lọ́lọ́lọ́ kan ni ìnáwó akóni ẹlọ́kan fi pa wá. Kí ló dé tí ìjọba gangan tí wò lè change weapons pàápàá kò dáàbò lógun wa wọ́n jẹ́ láwọn ẹ̀sẹ̀ tẹ̀ pápá gbogbo àwọn tí kò ní lọ́wọ́ àti àtọ́jú ti àwọn tó wà nínú gbọ́lọ̀? Kí ló dé tí ò rí bẹ́ẹ̀? Then kí ló dé tó jẹ́ wípé mẹ́wàá mọ̀ bẹ́ẹ̀ o, mẹ́wàá bẹ́ẹ̀ o, tí àwọn bandits wá láyà, tó wá jẹ́ pé àwọn gangan ní ẹ̀kọ́ lọ attack ẹ́, tó wá jẹ́ pé àwọn ni wọ́n lọ attack, wọ́n lọ attack bí Ọlọ́run kó máa ṣàánú wa lórílẹ̀-èdè yìí o, Ọlọ́run kó ṣàánú wa o, kó ṣàánú wa o. Tó wá fẹ́ dàbí ẹni wípé tájẹ̀ lọ́sọ̀ pé òun lè yẹn bí ológun, tàbí fẹ́ sọ pé òun lè yẹn bí wọ́n bá lóde ọ̀rẹ́ rẹ̀ ní tọ́ba lọ́rẹ̀ rẹ̀ òní nílùú yín gangan, ọmọ ológun wà ńbẹ̀, bó ṣe yẹ fọ̀ sí ni bó ṣe lálálá sójà nílùú yín wà ńbẹ̀. Tó wá dàbí ẹni wípé wọn ò wá ṣetán láti tọ́jú àwọn ọmọ ogun wa, wọn ò ṣetán láti ẹ mọ̀ pé ìtí mórí ọmọ ológun yá àkọ́kọ́ life insurance pé ẹnikẹ́ni tọ́lọ́mọ bá ló sọ àgbàdo akẹ́yọ̀ lójú ogun, ẹnikẹ́ni tọ́lọ́mọ bá ló ṣubú, ìyàwó rẹ̀ ní àwọn ọmọ ní òní lọ́jọ́ kú, ìjọba tẹ̀wọ́ gbà ní tí ó sì rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ rí i pé àrùn pé tó yẹ wà dẹ́n owó tí wọ́n ń san fún wọn gangan sọ́gbọ́ bùkátà wọn bí nǹkan ṣe wọ́n yìí, torí iṣẹ́ mi ni wọ́n ń ṣe, iṣẹ́ mi ni iṣẹ́ tẹ́gbẹ́yìn bá jáde yọ ọmọ rò pé tọ́lọ́mọ bá ní wọlé ni ọlọ́jọ́ wọlé padà. Bẹ́ẹ̀ ni ọmọ rò gbogbo gbà tí a bá jáde gbogbo bá báyìí sábà yìí pé báwọn ọ̀dọ́ attack ẹni tàn attack wà bá wọn tá a sì rí pé tá a lè mọ̀ fún níbẹ̀. Tíjọba wá ṣe ìgbésẹ̀ láti fún wọn lówó tọ́jọ́jú, láti ṣe ètò oníṣẹ́ gidi fún wọn, wọ́n ń pa wá kárakára, wọ́n ń pa wá léra wọn léra wọn bí ẹsẹ̀ ń pológun yẹn ń pa tó láwọn ológun ẹ̀kọ́ fèsì. Ah, tó wá jẹ́ pé ìbọn táwọn gbé lọ́wọ́ wá dàbí pé àwọn ológun kan tó wá wò pé ah, eléyìí mà lè gbìyànjú bá wà ní 2 kilometres síra wọn, tí bá ní tì í yìnbọn tí ń bọ́ ọmọ ológun, Ọlọ́run ìjọba wọn o. Tó ọmọ ológun wá yìnbọn tí ò dé dàjọ́ ọ̀nà táwọn ọmọ kúrò méjèèjì ẹ̀rí kọ́ kàwátà ìsọmọ ológun láyà tó rà léyìn láàrin àwọn èèyàn wa náà ni yín wá ń ta wá lábí káàánú ọbẹ̀ wulẹ̀ kálọ̀ kún wa, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Ẹ wà ní ẹ tó wá jẹ́ wípé ìjọba wá dákẹ́ sí èyí irinṣẹ́ tó yẹ kí wọ́n change fáwọn ológun ò change ẹ̀, káàánú òfojú rí bá ti rí ìtàkùn pàtàkì sókè báyìí jẹ́ sókè lójú kárí tiwọn náà wípé wọ́n ti ra irinṣẹ́ lágbàgbàgbà, wọ́n ti rà fún wọn. Lẹ́yìn ìgbà yẹn wọ́n ṣe tọ́tọ́, wọ́n ṣe tọ́jọ́ fún wọn sálárì da gbogbo ẹ̀dá àtàwọn sì da ah, orí ọ̀yà wọn náà. Lẹ́yìn ìgbà tí àwọn kan wá ń káyọ̀ mọ́lé tẹ́pẹ́ tí wọ́n gbé dání, ẹ̀kọ́ kan wọ́n balẹ̀ pé wọn ò ní irú rẹ̀ ń bí àwọn lọ ṣe pé ìfọkànbalẹ̀ máa fi wá ìfọkànbalẹ̀ ni wọ́n ti wo gbogbo wa, gbogbo orílẹ̀-èdè wípé wọn ò ní irú rẹ̀ lọ́wọ́ nítawọn gbé dání tó kéré jù gẹ́gẹ́ wọn ò ní irú rẹ̀, tí wọ́n sì mọ̀ pé àwọn náà ti lọ́wọ́ àwọn náà ni wọ́n fi ń sakọ́ ní wọ́n fi hàn lórí Facebook pé kẹrin tá a gbé dání o, eléyìí ṣe pọ̀ lásán o, kì í ṣe sàǹdà o, kì í ṣe sàǹdà o. Àwọn kan ń gbé hàn wá, wọ́n ń gbé hàn jọba, wọ́n ń nà sókè, wọ́n ka ọ̀tá wíra báyìí, ọ̀tá tí a fi ń jẹ́ aeroplane fi ń yẹ̀yìn mọ́ wa. Ha, ibo lè yóò ṣe rúyùn la ọ̀tá tí a fi ń jẹ́ aeroplane iná fi ń fèsì èèyàn. Ẹ wà ní ẹ tíjọba wa gbìyànjú gbogbo ọ̀nà, ṣebí ìjọba ló lágbára, tíjọba wa tiẹ̀ rútú pé kí wọ́n tiẹ̀ pààrọ̀ gbogbo àwọn iṣẹ́ táwọn ológun wà yìí lò. Èmi ò wá rí yàtọ̀. Àwọn èèyàn pariwo àríyàtọ̀ o, àríyàtọ̀ o. Àwọn ènìyàn kó láì ṣe sọ́jà láì ṣe kàn ní kó banana kẹ̀kẹ̀kẹ̀ tó wá jẹ́ kó jojo orílẹ̀-èdè wa ṣetán láti ra irinṣẹ́ fáwọn ológun tiwọn. Ẹ wà ní ẹ kọ́dà wa tá àṣológun garanka ìta wa lára ibi bóòlù yóò sì wá rí jàjà báwọn, bóòlù yóò sì rí jàjà. Ó wá di pé yàrá òyà kárí, yàrá òyà kárí, ẹ ṣáájú àwa wọ́ọ̀kì wájú wọn, ṣé yàrá wọ́ọ̀kì wájú wọn. Ẹ̀yin náà wo àwọn tàbí káwéra tó ṣe pàpàpàpà bí ọwọ́ tó wá sórí sótó tó wá sógbó pàpọ̀ wọn wá káwéra ẹ̀rù wa bọ̀ǹkálukú. Lẹ́yìn kí ló fà gangan àlẹ́jẹ́lẹ̀ tí wọ́n fi lè ra nǹkan ogun? Kí ló fà á? Ẹ wà ní ẹ dáadé òun ní bẹ́ẹ̀ wọ́n ń pa wá, wọ́n ń pa wá, wọ́n ń pa wá, wọ́n ń pa wá, sí rí ìgbésẹ̀ tọ́tọ́, ìgbésẹ̀ tọ́ yẹ àsì lè gbé. Ẹ bó ṣe fẹ́ máa gbà wọn ogun, ṣe máa gbà wọn ogun sí ni kò sí ìgbésẹ̀ kàtà ní pàtó pé wọ́n ṣe pa. Kó wá jẹ́ pé gómìnà tó ń láyà ní sọ wípé ẹ gbọ́dọ̀ pa wọ́n o, ẹ gbọ́dọ̀ pa bandit kankan o, àmọ̀dá àwọn ni o, àmọ̀dá àwọn ni, ẹ gbọ́dọ̀ pa wọ́n o, ẹ gbọ́dọ̀ fọwọ́ bà wọ́n o, ẹ gbọ́dọ̀ fọwọ́ bà wọn, àmọ̀dá àwọn ni o. Àjọ máa gbé ni ìdí fún máa bẹ̀ wá wípé ẹnikẹ́ni tó bá subscribe to the channel yìí, ẹ̀kan náà ni ẹ̀ ń tẹ̀ wá sí subscribe, subscribe to the channel, tẹ̀lé sẹ́bẹ̀ ìsàlẹ̀ fídíò lọ́wọ́ tó ẹ̀wẹ́ ẹ̀ subscribe láti kàtẹ́ lórí báyìí, yọ padà yóò ní subscribe, yóò gbé sẹ́yìn, yóò gbàgbé sẹ́gbẹ̀ ẹ̀fọ́ jagun yẹn agbójó kùn sí mẹ́ta, yóò àtọ́ alátòkè wá sẹ́ni ẹ̀tẹ̀ tó kẹ́ pátápátá. Ibi fóònù mi wọn fún ibi fóònù mi wọn fún wa kọ aws sẹ́gbẹ̀rẹ̀ á lílí wọn kọ sẹ́gbẹ̀rẹ̀ báyìí, ẹ̀fọ́ ìdíkà tẹ̀ notification yẹn tí fídíò wa ti ń jáde bá tó àlórí lẹ́fẹ̀ẹ́ lẹ́kọ̀ọ́ wa. Then subscribe ẹ̀ kẹ́lá ìlú ọ̀fẹ́ láti lọ sórí main channel. Àwọn fídíò tá ti ṣe sẹ́yìn bọ̀bẹ̀rẹ̀ ẹ̀bùn wọn lọ sẹ́yìn. Gbogbo àwọn tí ń sọ yẹn máa bá wọn fídíò wọn bẹ́ẹ̀ tí gómìn sọ̀rọ̀ wípé àwọn bọ̀dá àwọn ni ẹnìkan kò gbọdọ̀ fọ́kàn wọn afẹ́ akọ wọn máa bá wa gbé túláàsì náà ni, túláàsì wọn máa bá gbé, túláàsì ló pè fún wa o, kì í ṣe pé ń bẹ̀bẹ̀ pé ẹjọ́ máa bá gbé o, túláàsì wọn máa bá wa gbé. Ẹ̀dá kan wá jẹ́ ká bira wa wà Yorùbá tí o lè bá lọ rob báńkì ní ató mẹ́wàá tí wọ́n fọ́ báńkì tí wọ́n wá pọ̀ tí wọ́n yìnbọn mọ́ra wọn pẹ̀lú àwọn ológun tí wọ́n kó ológun lọ tí wọ́n yìnbọn mọ́ra wọn. Àfa àwọn olóòtú ẹ̀ bá dìde nílẹ̀ Yorùbá pẹ̀tọ̀ àwọn olè tí wọ́n yìnbọn mọ́ lè dá dúró. Àwọn ìyá wa ni wọ́n jalè tán, ẹ̀sìn ní ẹ̀kẹ́ fún wọn, ẹ̀jẹ̀ kó jókòó kọ́ wọn lọ. Ẹ̀yin náà olùsìn ní ṣé òrùlé ẹ̀kẹ́ wa jalè bọ́sàn kálẹ̀ ẹ̀kẹ́ wa ọ̀yẹ́ ìjà tájà kó mẹ́. Àfa mi lọ sọ̀rọ̀ nílẹ̀ Yorùbá ẹ ẹ̀wọ̀n ni ó kù sí, ẹ̀wọ̀n ni ó kù sí, torí irú agreement tí bàbá sáyìn ní òye mi tó wá fi di pé ẹnìkan wá dìde òní ò máa sọ̀rọ̀ láìsí para yín pé olóṣèlú ara yín ni, pé gbákejì ààrẹ ni àbẹ́ẹ̀kẹ́ tí mo sọ ẹ̀sìn láìsọ̀ ológun. Ó wá gbáwájú gbẹ̀yìn mú kálukú lọ́wọ́, òun wá ní sọ̀rọ̀, ọ̀rọ̀ tí wọ́n ń sọ wọ́n ń dẹ́rù bó ilé kankan. Ẹ gbọ́dọ̀ pamọ́ o. Kọ́dà bẹ́ẹ̀ bá ṣe dáadáa, ẹ kẹ́ máa fún wọn location nínú igbó tí wọ́n wà yẹn, ẹ kọ́ hospital fún wọn nínú igbó tí wọ́n wà yẹn, láti tì débẹ̀, ẹ kọ́ school síbẹ̀. Ṣé ń sọ ìlera bá wọn wà? Mo sọ pé fídíò yàrá ọ̀pọ̀lọpọ̀ àṣírí sáwọn Fúlàní lẹ́wà yìí ń dààmú wa ní àbáwọn Fúlàní bòmí àbá méjèèjì ibi fídíò yẹn farabalẹ̀ ẹ̀ láṣìírí bẹ́ẹ̀ ẹ̀ láṣìírí tí ń lọ. Èmi àmọ́ pé Fúlàní polisi mẹ́wàá bẹ́ẹ̀ o, àtàwọn polisi Kódà àwọn lámì ọmọ sọ̀rọ̀, àmì òtún ní gbọ́ gẹ́gẹ́ bí ti Yorùbá náà ni. Ẹ pé tí Iléṣà bá kẹnu bọ Yorùbá, Iléṣà bí Èkìtì, yóò Ìlọrin lè má gbọ́ tí sọ, àbí tó bá jẹun dáadáa tí wọ́n ilé ọkọ̀ kan, ó lè máa ta sí lọ létí, àbí kọ́ máa ta sí lọ létí. Wọ́n ní bẹ́ẹ̀ dàbí láàrin àwọn Fúlàní náà. Dẹ́sẹ̀ wọ́n ń gbé Fúlàní gangan ibi fídíò yẹn mọ̀ láti rí. Ẹ mọ̀ báwọn parí pé Yorùbá wọ́n ń gbé o, yóò ń gbé wa o, wọ́n pa wá o. Ṣé wọ́n ti gbé Fúlàní àbí gbé Fúlàní? Ara sì rẹ̀ ní fídíò yìí. Dẹ́yìn tẹ́mi ti rí, kò sáà sì rẹ̀ lélẹ̀ bọ̀ ti rí rí. Dẹ́mọ̀ pé wọ́n gba màlúù Fúlàní náà, wọ́n gba màlúù wọn, ah, màlúù bíi 2000 tí wọ́n pa àwọn tí ń dà, tí wọ́n sì kọ́ tó màlúù sọ́dọ̀ wọn, àwọn ń jẹran fà. Tí wọ́n bá lọ kápẹ́ àwọn ìgbà mẹ́rin pé wọ́n ní ọgbà màlúù bẹ́ẹ̀ tí wọ́n lọ́pọ̀ lẹ̀ lọ́rẹ́pẹ̀tẹ̀ màlúù tẹ̀sán wọn ni. Ẹwà yẹn sì báyìí, ibo lórílẹ̀-èdè yìí wà nù gan? Torí bí síbẹ̀ mi ṣe wo mọ́tò Nàìjíríà, mo ṣe mọ́tò Nàìjíríà báyìí ṣe yìí, wọ́n dàbí ẹni pé steering rẹ̀ ti lára wá sí. Àwọn tó bá mọ̀ pa driving dáadáa lóde, àwọn tó bá ti lo mọ́tò àlùkù rí, tábẹ́ bá fẹ́ yà lọ́wọ́ tó bá yà kọ́ lórí steering báyìí, kó tó pé yọ kọ́ táyà tí ó sì wá yí táyà, tẹ́bá tó fẹ́ yà sọ́wọ́ sí ẹrú rẹ̀ bẹ́ẹ̀ báyìí, ẹlẹ́ẹ̀kẹ́ lọ́sẹ̀ àkọ́tà ẹlẹ́sẹ̀ bẹ́ẹ̀ báyìí, steering mọ́tò Nàìjíríà ti lára wá sí. Wọ́n dàbí ẹni wípé ẹnìkan ò rí wà bẹ́ẹ̀. Yorùbá pé méjì kó pé mẹ́ta kò lè mọ́tò Nàìjíríà wà. Then agreement wo ni bàbá Tinubu sáyìn gangan tí bàbá Tinubu ti wá dákẹ́ sí, tí wọn ò lè ṣe ń tọ́tọ́, tí wọn ò lè ṣe ń tọ́yẹ, tó wá fi di wípé alẹ́ mọ̀ san ransom ni ẹ̀ sí á ní san? Àwọn ọmọ ìyá wa ni wọ́n. Ní bá ti gbé yín, òní ìdíjọba pa wọn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ máa settle pẹ̀lú wọn, àjọ wà títí láíláí ní kò sí bí wọ́n lọ táàrí wà lè sọ kankan sí, tó sì sọ ọ́ lè kó bá pé abẹ́rẹ́ yàrá ló ti sọ, tó sọ publicly. Then àǹfà mélòó lẹ̀ Yorùbá ló lè dá o? Pásítọ̀ mélòó lẹ̀ Yorùbá ló lè sọ tí gómìnà sọ yẹn? Babaláwo oníṣẹ̀ṣe mélòó lẹ̀ Yorùbá ló lè sọ tí gómìnà sọ yẹn tí ò ní rà sẹ́wọ̀n? Ṣé bọ́bọ̀ ṣe rí kọ́lọ̀ ìnàkí sórí ni? Ẹ wà nìyẹn. Ṣé bọ́bọ̀ ṣe sórí kọ́lọ̀ ìnàkí sórí? Then irú ìwé wo ni bàbá Tinubu tọ́ bọ̀ tó bá fi di wípé bàbá ò lè sọ̀rọ̀ rárá? Kájagun àjà bàbá ò lè já. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n gbé débẹ̀, ẹ jẹ́ ká gbé wa débẹ̀ náà. Mo fẹ́ kí n fi fúnra kan torí pé wíwá tẹ̀mí wà, mo fẹ́ ká máa kọ́gbọ́n, mo fẹ́ ká máa kọ́gbọ́n. Ẹ ti ń lọ ká máa fi kọ́gbọ́n. Ọlọ́run kò wáyọ́ mbẹ́. Àwọn tó jẹ́ ọ̀gá wa nílẹ̀ Yorùbá, gbogbo wọn kọ́ bọ̀ sọ̀lọ̀. Tẹ́ bá wò nípasẹ̀ ẹ̀sìn, ẹ rí i pé àwọn Ìsìlámù ti kọ́ bọ̀ sọ̀lọ̀ látòkè ọ̀yà, láti Saudi. Tẹ́ bá lóbi tí wọ́n fẹ́ àrùn nọ́mbà rí tó dúró wípé àní ẹ pàṣẹ Yorùbá rẹ níṣẹ́, àṣà Yorùbá àlẹ́ pààrẹ́ ni. Kò sẹ́ni kan tó Yorùbá mọ́, ìlànà ìbú wọn wọ̀. Kò sẹ́ni kan tó Yorùbá lẹ́nu mọ́ o, Arábù gbogbo wọn mọ̀ sọ. Òfin ilẹ̀ Yorùbá sì wọ́ọ̀kì àbí kún gbèsè yà wá. Ẹ̀rì pàtí àwọn kan náà wọ́n ti kú ọ ságo rẹ̀ nílẹ̀ Yorùbá. Ọlọ́run nìkan ló kó wa yọ. Bó wọn wá fún wọn ni o, dípò wọn wá ni o, bóyá tí a bá rí wa kó lẹ́rú tán, bóyá wọn ti promise wọn pé wọn ó pinlẹ̀ sí mẹ́ta, ìdá kan tí wọn ni kò yé wa. Ẹ̀rì pé wọ́n takú ti Yorùbá lọ́rùn ni. Gbogbo ọ̀nà táwọn ń gbé láti pé ká lu àlùyọ, àwọn yìí ń fà wá padà ni. Wọ́n ń fọwọ́ àgọ́ wa sẹ́yìn, ṣùgbọ́n adúgbò náà bá pé àtọ́níṣẹ̀ṣe àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, ẹnu wa ti kò. Àmọ́ tí wọ́n ń pè lẹ́sìn, a sì mọ̀ tí wọ́n ń pè lálàáfíà. Sọ àlàáfíà sì jọ mẹ́sìn. Ẹni bá ti wọ́n sọ̀rọ̀ àlàáfíà, ẹni tí bá sọ̀rọ̀ pé Kìrìsìtẹ́nì lòun, àwọn ọ̀fẹ́ mùsùlùmí kọ́nà wà lọ́wọ́, àfi ká dúpọ̀ bẹ́ẹ̀. Ẹni bá ti bá ti sọ̀rọ̀ àlàáfíà, tá ń sọ̀rọ̀ ètò ààbò, tí mùsùlùmí bá dìde pé rárá, àfẹ́ Sunday Igboho, àfẹ́ Adams, ẹ̀ lè kó bẹ́ẹ̀. Ilé bá ti wọ́n sọ̀rọ̀ nípa ètò ààbò, tó ní sẹ̀sẹ̀ kan bá dìde pé rárá o, àfẹ́ kí Kìrìsìtẹ́nì ọ̀nà wà lọ́wọ́, ẹ̀lú oníṣẹ̀ṣẹ̀ kó bẹ́ẹ̀, torí kó tiẹ̀ ti yé gbogbo wa. Àlàáfíà dúró lọ́tọ̀, láì bá ti àlàáfíà bá jọba ń lù àìrẹ́sìn kankan sìn. Nígbà ayé kòró tẹ́ni àti gbogbo mọ́sálásí church, kí ló ṣẹlẹ̀? Kò sí kankan tó ṣẹlẹ̀, ẹ̀bùrú kankan ò ní ṣe wá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Mo fẹ́ ká gbọ́ kí n gbé ilé bẹ̀rẹ̀ ká rí pé ní ti ń bẹ́lẹ̀ yóò ṣeré ṣeré rárá. Mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ lẹ́nu, mo ń bọ̀ dákun. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu ọ̀rọ̀ Fúlàní náà, ká kọ́ mọ̀ bí tí a dòrí gbà. Mo ń bọ̀ dákun, mo ń bọ̀ dákun, mo fọlọ́ bẹ̀ dákun ní sùúrù. Mo ń bọ̀ jọ, mo ń bọ̀ jọ dákun. Kí ni ìmáa ń disconnect àrẹ máa ń su àwọn òótọ́ tí mo máa ń tú jáde yẹn, àwọn tọ́rọ̀ yẹn máa ń kàn, gbogbo ẹ́ńjìnì mi náà máa ń sàsí, ìbọn náà máa kó mi yọ. Tí n bá set ẹni kalẹ̀ báyìí, yóò sì máa yọra rẹ̀, yóò sì máa yọra rẹ̀ kúrò ní setting rí pèsè wọn ni wọn ò fẹ́ kó ti tọrọ jáde.
Kí ló dé tẹ̀yìn ọmọ gbéyàn?
Àwọn ò lè gbẹ̀yàn bàbá, torí pé a ní business láti ń jẹun. Wọ́n yẹ kí n ṣe ojú ọ̀nà wa. Àwọn kan ọ̀bẹ náà ká lè gbẹ̀yàn orí business wa.
Ó ní ọlọ́wọ́n Fúlàní ẹ̀ ti gbé eré, ṣé àwọn Fúlàní ara yín náà ni?
Àwọn Fúlàní ni ìbọn wọn àìkí.
Ilẹ̀ Yorùbá ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ní dàrú. A ò ní ṣìṣe, a ò ní ṣìjẹ, a ò ní ṣìmu, a ò ní ṣìrìn. Ogun ní kó wálẹ̀ Yorùbá kò ní jù báyìí lọ. Ọlọ́ba kó gbogbo wàhálà lẹ̀. Ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí? Ọlọ́gbọ́n ló lè yé o, àwọn ọlọ́gbọ́n ló lè yé, àwọn onímọ̀ ló lè mọ̀, àwọn olóyè lóye kò lè yà wọn òmùgọ̀ yan. Ṣe rí bí ọba sólè lé títà ò lè jà successively kọ́ kó borí. Ẹ jẹ́ kí n ṣe example kan fún wa. Mo ti gbé Edo State rí, Benin City, kó tó di pé Òṣùwọ̀n tún ọ̀nà Benin ṣe ní 2005, 2006. Gbogbo ọ̀nà Benin kọ́ ló tún tẹ̀yán, kòtòkòtò pọ̀ lójú ọ̀nà wọn, tó wá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà tó link ara wọn, kòtò ńlá wà wájú tó jọba tó lè kọjá mẹ́, kò lè kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ náà lórí bẹ́ẹ̀ o, tó wá jẹ́ pé méjọ́ ròdù nìkan, méjọ́ ròdù náà tó wá dà nígbà yẹn. Àwọn kòtò kòtò àwọn ìfà tí omi ti gbabẹ̀, tó ti di mọ́ọ̀tì, tó ti lòdù, tó lè gbabẹ̀ mọ́tò gbabẹ̀ mí. Tó bá wá dìgbà ẹ̀rùn oṣù kan náà máa ní ọ̀sẹ̀ 2 oṣù kan náà máa ní níbẹ̀ ni gbogbo ìyá tó wá gbé padà ẹ̀rù kọjọ́ ni wọ́n gbàgbé tó bá wù wọn. Tọ́jọba ti wá dé, so àwọn kan wá máa ń hàn wọ́n lé mọ́ Benin tí wọn ò ní jọ́ ọmọ Benin gangan tó máa jáde Benin tún lásọ ìmọ̀sọ̀ fún yìí o. Ẹ̀rọ àmọ̀ pé tẹ máa ń ròyìn nípa ó ṣe wọ́n sì wá lẹ̀ pẹ̀lú ṣe pé òṣèlú fọ Edo State mọ́. Ẹ̀rì pé wọ́n fi kàlẹ́ náà ròyìn Benin pé àwọn pọ̀ ń bẹ́ o, wọ́n pọ̀ ń bẹ́ o. Kí wọ́n fi mú àwọn olè tó jáde jí mbẹ̀ yẹn, tí wọ́n bá ti lọ jáde pẹ̀lú mọ́tò pẹ̀lú machine, wọ́n ti rólè yẹn jà, wọ́n máa lé wọn lílé wọn. Tẹ́ bá lé wọn yẹn, àwọn ọmọ náà ọ̀nà tí ó ti lọ díwájú tómi ti di tó dáa níbi junction, àwọn kan lọ rí wọn ni ìdí àwọn escape, àwọn lọ bí wọn wájú pé òun láì lọ. Wọ́n ti mọ ibi tí wọ́n lọ fojú ọkùnrin kọsí ìlú tó lè gbàbẹ̀ ẹsẹ̀ gan ẹ̀ka tó kò sókè tó lè rí bẹ́ẹ̀ ni lẹ́yìn lè sáré ibẹ̀ wọ́n ti wá mú wọn. Wọ́n fi wá wípé tí o lè lé ọ̀bá sí, o lè ta, o lè wá tó lè tàbá wá wá ajẹ́ pé tí wọ́n wá lu yẹn tẹ́lẹ̀, ó ti wá sọ fún gbogbo lẹ̀ lẹ́yìn yọ̀ lọ́rẹ̀ yọ̀ láwọn tó tó mọ ọ̀nà ẹ̀kẹ́ta yẹn sì. Àwọn Fúlàní tí wọ́n ní wọ́n ń dààmú wa yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn tá a bá gbọ́ wọn lóòótọ́, wọn èsì Fúlàní lè wá bí Fúlàní wọ́n pè wọ́n. Mo sọ pé yẹn láti ní fídíò yìí ní ìsọpọ̀tì ẹnìkan, kẹ́ má sì mí gbọ́ o, ẹ má sì mí gbọ́ o. Àwọn Fúlàní tá à ń rí tí wọ́n ń gbé bàdá ní tọ́pọ̀lọpọ̀ gbé bàdá nìyẹn. Àpé táwọn tiwa yóò síbẹ̀ o, but àwọn tó jáde gbóná Nàìjíríà lọ́pọ̀ jù wọn, tí wàá fi yé wa wípé tí ọba sólè lé títọ́ òde máa já sọ̀sẹ̀ sílẹ̀. Ẹni tí ọba wa gbé láti tí ọba gbé jẹta, tí wọ́n sì mọ̀nà nùgbò wa, tí wọ́n sì mọ̀nà láti jọ wá sílùú ibi wọ́n ti kó wa, ibi wọ́n ti dá wa padà, ibi wọ́n sàpamọ́ sí tó ti máa táwọn mọ, tí wọ́n ti mọ gbogbo ẹsẹ̀ mọ̀ pé olè lé ń bẹ ni. Àwọn tìta yìí lọ́pọ̀ jù tí wọ́n kó wá, àwọn tìlẹ̀ náà sọ̀pọ̀ tiwọn. Ǹjẹ́ gbogbo àwọn Fúlàní tí wọ́n ṣe Yorùbá lọ Fúlàní orílẹ̀-èdè yìí ni wọ́n fẹ́ kí agbọ́rọ̀ dáadáa lẹ́yìn pàápàá jùlọ ṣe ń gbé Fúlàní mẹ́wàá bẹ́ẹ̀ o, mẹ́wàá bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ dáadáa, á rí jọ.
Ẹ ṣé bí Fúlàní nìwọ àbí?
Fúlàní ni mí dáde.
Kí ló dé tẹ̀yìn ọmọ gbéyàn?
Àwọn ò lè gbẹ̀yàn bàbá, torí pé a ní business láti ń jẹun. Wọ́n yẹ kí n ṣe ojú ọ̀nà wa. Àwọn kan ọ̀bẹ náà ká lè gbẹ̀yàn orí business wa.
Ó ní ọlọ́wọ́n Fúlàní ẹ̀ ti gbé eré, ṣé àwọn Fúlàní ara yín náà ni?
Àwọn Fúlàní ni ìbọn wọn àìkí ṣe Fúlàní ti Nàìjíríà. Fúlàní Chad ni gbogbo àwọn tó wá, àwọn mẹ́fà ni.
Làwọn mú wa àwọn mẹ́fẹ̀ẹ̀fà yẹn, kò sí Fúlàní ti Nàìjíríà mi báyìí bọ̀. Wọ́n wá ní wọ́n ní ẹni tó fún wa ní information, àmọ́ ẹni tó fún wa ní information yẹn, Hausa ni.
Ẹgbọ́n tí Fúlàní sọ, ó ń dáná ní o. Àwọn Yorùbá wọn dá dúró dẹ́ pápá jọ mo ti mo ti ń ṣẹlẹ̀. Wọ́n ń wádìí lẹ́nu arákùnrin bẹ́ni pé wọ́n ti mọ̀ ládùúgbò pé àwọn gbẹ̀yàn ti gbóná rí. Kọ́dà wọ́n ní ẹgbẹ́ máwọn Chinese, wọ́n ní àpọ̀jájọ gbé wọn yọ ṣàlàyé. So tí wọ́n fi ń yé wa wípé ẹ̀rì kan darúkọ wípé ẹni tó jẹ́ alátọ̀nà wọn ti mú wọn mọ̀nà, tí ń bá wọn rìn ìrìn àjò lábẹ́lẹ̀, tí ń fún wọn ní information, ó ní Haúsá ni. Ẹgẹ́ tí mo sọ pé tí ó bá sí olè lé ọ̀rọ̀ fún tìta láti jà. Tọ́ba wá wá lágídí, tọ́ba wá lẹ́ẹ̀mẹ́wàá tẹ̀mẹ́ àbáwá ọwọ́ tẹ̀yàn mẹ́sàn-án àbí mẹ́jọ, ẹnì kábíyà méjì lórí free tàbí kọ́ tẹ gbogbo wọn, torí pé wọn ò ní mọ̀nà. Dẹ́wọ̀n ò ní mọ time láti jà, wọn ò ní mọ time láti escape. Olè tíjọba sóde mẹ́, torí pé wọn ò mọ environment yẹn ṣe rí. Irú àwọn èèyàn lọ́wọ́ lọ́wọ́ ládùúgbò iná ti fẹ́ lọ jà, sáwọn sọ́jà ń gbé bẹ́ẹ̀, sáwọn ìta sọ́jà wà ń bẹ́ẹ̀, sáwọn ọlọ́pàá wà ń bẹ́ẹ̀, bóyá ní ọlọ́pàá kan wà bẹ́ẹ̀, sọ́jà wà ń bẹ́ẹ̀, wọn ò ní mọ̀. Bóyá àwọn agbófinró sọ bẹ́ẹ̀, bóyá gọ́ọ̀mẹ̀ntì nílé kan gbàmẹ́ táwọn àwọn ọmọ ológun sọ bẹ́ẹ̀, tẹ́gbẹ́ wọn bá ṣẹlẹ̀ àwọn yọjú, wọn ò ní mọ gbogbo àníyẹn. So nípa fi yé wa wípé àwọn tí ń ṣe wá, ara wa náà ni wọ́n. Àwọn tí ń hàn wá lẹ́mọ̀, ara wa ni wọ́n. Àwọn ni wọ́n pè tìta wá, àwọn ni wọ́n pè tìta wá. Àwọn sì ti mọ bí orílẹ̀-èdè ṣe lágbára mọ́ nípa nǹkan ogun, nípa àwọn ọmọ ogun, àwọn ọmọ ṣe lágbára sí náà fi mọ irú tí wọ́n gbé wọlé wá. Bọ́ọ̀tẹ̀ nípa padà change tó àní change, wọ́n ti kọ́kọ́ lo sáà yẹn náà. Ẹni pé sáà yẹn wọ́n lò lọ́wọ́ yìí, kọ́lọ́ mọ́jẹ wọn rí lò wọ́n, torí pé tí a gbé dání ọkọ̀ jáde tó bá ẹni tí bá ń wọ́ fíìmù lẹ́yìn àwọn tó wà lọ́wọ́ wọn. Àwọn ìbọn tí wọ́n fi ń ba mọ́tò ńlá jẹ́, tí wọ́n ta sí mọ́tò tí wọ́n tó pìsìsì ìyẹn bí wọ́n ti fi ń pa wáyìí. Ẹ wà ní ẹsẹ̀ báyìí, ìbọn tí wọ́n fi ń jẹ́ aeroplane fi ń pa wá, ìbọn tí wọ́n ṣe fún erin kéèyàn máa gbé kó àparò káàkiri, ìbọn tí wọ́n ṣe láti fi pa erin kó wá jẹ́ pé náà wọ́n kó wá fún àparò, ìbọn yẹn máa fi ní àparò káàkiri. Ṣe àmọ̀ pé bá àparò bá ṣe 1 million lójú kàtà báyìí tá síbẹ̀, kọ́dà ìbí ìgbà tí ò ṣiṣẹ́ ni pín lọ́pàá gbogbo wọn ènìyàn kó lé wọn lọ́wọ́. Kọ́nà kó gbé wa borí wọn, kọ́nà kó gbé wa lékè wọn, kọ́nà kó gbé orílẹ̀-èdè yìí lékè wọn, kọ́nà kó gbé ìjọba àpapọ̀ lékè wọn, kọ́nà kó gbé àwọn Yorùbá Haúsá ìgbà kó gbé lékè tó gbogbo alọ́kàn, gbogbo alọ́kàn. Mẹ́jẹ̀ kàkàrà, mẹ́jẹ̀ kàkàrà wa o. Ní tí mẹ́lẹ̀ yìí kì í sáwàdà, kì í ṣe àwàdà. Lèmi fi ń gbé tí ọmọ ìjọ òtítọ́, tí ọmọ ìjọ òtítọ́, àwọn point ìdìbò mẹ́lẹ̀ fi ń gbé wa fún wa. Ẹ jẹ́ ká tẹ̀ síwájú.
Hausa ni, torí gbogbo bí wọ́n ṣe lọ, bí wọ́n ṣe wọ́n communicate pẹ̀lú ẹ̀, wọ́n máa gbèsè Hausa ni ẹni kí wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá wọn yẹn. Gbogbo wọn kò sẹ́ni tó jẹ́ Fúlàní tiwọn bí. Nígbà tí wọ́n ṣe tí wọ́n bá wa, tí wọ́n gbé Chinese, nígbà tí wọ́n Chinese sanwó.
Ẹgbọ́n tó sọ yẹn o, ó nígbà tí wọ́n gbé àwọn tí wọ́n gbé Chinese, ó nígbà tí Chinese sanwó. Ẹ jẹ́ ká máa gbọ́ o.
Sanwó tí wọ́n kó ń bẹ̀, wọ́n bá gba ọ̀nà Abẹ́òkúta báyìí lọ, wọ́n tún gbà wọn kan bẹ̀, wọ́n gbó.
Wọ́n nígbà wọ́n gbé àwọn tán, wọ́n gbé Chinese, wọ́n gbowó. Nígbà wọ́n gbowó tán ní ọkọ̀ sọ́nà Abẹ́òkúta, wọ́n tún lọ gbé àwọn kan, wọ́n gbowó lọ́wọ́ wọn, wọ́n wá jáde kúrò lórílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ́ àwọn gbọ́dọ̀.
Wọ́n ti jáde nìyẹn láti gbà yẹn, Ọlọ́run fi jẹ́ ká dúró wọn. Tí o gbogbo nǹkan tí wọ́n ṣe yẹn, tí wọ́n pariwo Fúlàní, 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 wọ́n kàn bọ́ Fúlàní jẹ́ ọ̀pọ̀ Fúlàní dájọ́ Fúlàní Nàìjíríà wà láì tàláì àbẹ̀wò àlọ́ tí wọ́n bá lẹ́nu àjẹkù àti màkì Fúlàní lóòótọ́ wọn ní ìdáná sínú oko.
Tọ́ ṣe rí, èmi ò support bàbá yìí o, bọ̀ fíìmù kan àti gbéjáde sẹ́gun kó bá pàdé lórí Facebook. Àwọn Fúlàní tí wọ́n ń da màlúù lera wọn, ó tó set 50. Àwọn kan da, àwọn kan bí màlúù 1,000 yọ lọ, kò ní ju space òkú náà kan lọ. Àwọn kan tó mọ̀ da tí wọn bọ̀, wọ́n á jọ ìlera wọn. Wọ́n wá dá wọn lólu kan nílẹ̀ Yorùbá bíbí à ibo lẹ́ ń da màlúù lọ sí ẹgbẹ́ gbàgbé wọn lọ ní à wọ́n ní wọ́n ń pa àwọn níbi táwọn tí ń bọ̀, bóyá láti Nàìjíríà wọ́n ti máa ń bọ̀ ní o, bóyá ti Nàìjíríà yìí náà ní o. Ìbẹ̀rẹ̀ àwọn fídíò tó wà lẹ́yìn ẹ̀wò wọn lọ ìfúnma bí wọ́n fídíò tó tán. Ẹ má jẹ́ kó sọ, ẹ má jẹ́ kó rẹwà. Ẹ subscribe, ẹ tẹ̀lé ẹ padà sẹ́yìn. Àwọn fídíò àtúlẹ̀ máa jọ ìmọ̀ra wọn mọ́dá tó ọmọ wẹ́sì ni. Ẹ wò wọn lọ lẹ́yọ̀ kejì, ẹyọ kejì, ẹyọ kejì. Àwọn màlúù tí wọ́n wí lé 1 million, wọ́n lé ní 1 million tó máa ń kọ́ lẹ́kọ̀ọ́ kan. Àwọn kan kọ́kọ́ lọ gẹ́gẹ́ jìnnà sí àwọn òjò kó dákan lọ, wọ́n ra gbà wọn báyìí, àwọn lẹ́yìn ìdàtí wọn, wọ́n tẹ̀lé wọn. Wọ́n ní wọ́n ń pa àwọn gangan, wọ́n ń gba màlúù lọ́wọ́ àwọn. Ẹgẹ́ tí wọ́n sọ láwọn Fúlàní tó ní màlúù tẹ́ńdà, wọ́n ní wọ́n ń pa àwọn, wọ́n ń ká mọ́gà, wọ́n pa wọn. Àwọn táwọn bá dára lọ, wọ́n pa wọn, wọ́n gbàgbó màlúù bí 1,000 bí 500 tó bá dà lọ, màlúù ní dáadáa wájà mọ́. Àwọn náà wá sípò mẹ́ náà fi ń sọ pé ogun tó wà nílẹ̀ yìí, ọlọ́pàá ọlọ́pàá kó wáyọ o. Tá a bá tún wá wò lọ, tá a bá wá wò bọ̀, ẹ rí i pé ó ní agbódegbà wọn tí ń bá wọn rìn lábẹ́lẹ̀, tí ń rìn bí wọ́n ti ń rí sẹ́sẹ́ ọ̀dà Haúsá ni. Ẹ rí i pé ọ̀dà rẹ̀ sọ ṣé ọjọ́ mọ́nà tí wọ́n bí ọjọ́ mọ́nà wa Haúsá lòun mọ̀ bẹ́ẹ̀ lómi náà bá tó dárúkọ ń ṣe tó lè dárúkọ ẹ̀yà míì náà tó jẹ́ àwọn lókè lókè yàmẹ́ tí wọ́n fi ń jẹ́ wípé kòkòrò tí ń jẹ̀gbá ìdí ìgbà náà lọ́wọ́ lẹ́yìn tó mú gúnmi tó gbórí jáde tẹ́yẹ kó wọn gbọ́dọ̀ pamọ́sẹ̀, ẹ gbọ́dọ̀ fọ́kàn wọn, ẹ gbọ́dọ̀ sí wọn báṣubàṣu, ìjọba ò gbọ́dọ̀ mú wọn. Wọn mọ̀ bá ẹ wọ àwọn fídíò tí mo ṣe lọ sẹ́yìn, mo fi ọlọ́mọ fi bẹ̀yìn. Tẹ́ bá wo fídíò tẹ́ sọ̀sẹ́ ẹ wọ àwọn fídíò tí mo ṣe lọ, ó níbi tí Gumi ti àdírẹ́sì Nàìjíríà tí ń bá gbọ́ sọ̀rọ̀ pé ìjọba gbọ́dọ̀ pa wọn. Wọn mọ̀ bá wa gbé lọ náà títí lálẹ́. Under must be living with us, pé we are living together with them, ìdá we like it or not, à ń gbé pẹ̀lú wọn lọ ni. Tíjọba sì gbọ́ gbogbo tí ń sọ, tí wọ́n sì rí gbogbo tí ń sọ, kí ló dé tí wọn ò lè mú? Lẹ́yìn wọn ní Gumi ń sọ mi, mo sì ń wá fídíò yẹn wípé iṣẹ́ tóun ṣe pé ìjọba ló gbé fóun, pé ṣe bí wọ́n rí sọ́jà lẹ́yìn òun, ṣe bí ọlọ́pàá lẹ́yìn òun, sóun ló ní sọ́jà, sóun ló ní ọlọ́pàá. Ibi tí wọ́n rán wọn lọ sí báwọn jọ ń lọ bẹ̀ ni pẹ̀lú àwọn tí a kó ti wì í bí wọ́n ní bóòtọ́ ni. Èmi ò tí ì rí fídíò rẹ̀ ní wa, mo sì wá fídíò ẹ̀ bá rí ìgbé wa fẹ́ yà ẹ̀dá ti jẹ́rìí ní mo ìgbé wa fún wa tó lẹ́mìí gbà kí wọ́n ká máa mọ tí ń lọ, kọ́ máa jẹ́ pé kọ́ kàn máa fi ìròyìn pàwá kú mọ́nulé, torí gbà pé wọ́n ti sẹ́gbẹ́ kí ni ó ti yàn mọ́nulé, ká máa rí ti ń lọ, ká máa mọ̀nà àbáyọ, ká kún bá dùà. Ẹ wà ní ẹ̀sìn báyìí bẹ́ẹ̀ jẹ́ kọ́tẹ̀ síwájú.
Àmọ́ bí àgbébọn ẹ à ń jìyà gbé ẹ à ń kidnap èèyàn ní òṣìṣẹ́ wa o. Àmọ́ ọ̀la Fúlàní, Fúlàní, Fúlàní kẹ̀lé àti oríṣiríṣi àwọn Fúlàní táwa Nàìjíríà, wàláì wàláì, bẹ́ẹ̀ mi ṣe kéré tó ìbò tí màá bí ìran márùn Fúlàní.
Ẹ̀wọ̀n tí arákùnrin yìí sọ sẹ́yìn, ó láwọn Fúlàní èjìyàn gbé. Fídíò kan ń bọ̀ lẹ́yìn ilé Fúlàní jìyàn gbé, ẹ̀yìn gbé wá fún wa. Nítorí wọn bá sọ ni pé òun èjìyàn gbé tòun o, òun tòun o, òun èjìyàn gbé. Ìkan bẹ tí ọwọ́ tẹ̀ báyìí sí báyìí bẹ́ẹ̀ wà bẹ́ẹ̀ o. Mo sọ wípé kòkòrò tí ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ lọ́wọ́ lẹ́yìn. Kí ló wá fà tí bàbá wa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn wá dákẹ́ tí wọ́n lè sì gbèsè? Kí ló wà láàrin yẹn? Kí ni àṣírí tó wà ń bẹ̀? Ṣé àmọ̀ pé tí a bá ṣàlàyé fún wa pé à ní tí ń ṣẹlẹ̀ ní yóò, ní tí ń ṣẹlẹ̀ ní yóò, tá a bá ní ká ṣe báyìí o, yóò rí báyìí o, tá a bá ṣe báyìí yóò rí báyìí o, bọ̀ kó lè rí báyìí láti ṣe báyìí o. Ẹ̀rí pé tí a bá jáde tẹ̀ kó jáde bí gómìnà ṣe jáde, táwọn ẹni wá ṣàlàyé látòkè délẹ̀, ẹ̀gẹ́ tí a ní ẹ̀sìn báyìí yóò yé wa. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ro nǹkan kan. Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀, Ọlọ́run jẹ́ láburú kó wá jẹ́ pé wọ́n dojú kọ ilé ààrẹ gangan. Ṣé àwọn àríkà obìnrin náà tó fi gba presidential post mọ́ lọ fìlà mọ́ lọ́wọ́? Ṣé wọn kò ní sí nǹkan tó ṣẹlẹ̀? So ní làwọn fi ń rọ ìjọba wípé tó wà nílẹ̀ yìí, ìgbésẹ̀ náà lẹ́kọ̀ọ́ gbé lórí ẹ̀fà, torí náà yẹn kẹjú díẹ̀ díẹ̀ ni. Àtòkè ọya kò lè dé Middle Belt, ó dé Middle, kò lè dé Abuja, ó dé Abuja, kò lè dé wá, kò lè dẹ́yìn, ó dé ilẹ̀ Ìgbò, ó dé Middle Belt, ó dé ilẹ̀ Yorùbá, ó ti kárí gbogbo Nàìjíríà báyìí pátápátá. Ṣé wọn ò lè gbàjọba mọ́ wọn lọ́wọ́? Àbíbò ní ẹrú tí mò ń wí ẹ̀yìn èèyàn? Ṣé wọn ò lè gbàjọba mọ́ wọn olóṣèlú yìí lọ́wọ́? Ṣé wọn ò lè gbàjọba mọ́ wọn lọ́wọ́? Torí gbogbo tí wọn kó dání ẹrù ńlá, ẹrù ńlá ni. Ìjọba tiwa ni ò ti ra ẹrù ńlá fáwọn ọmọ tiwa yìí. Ẹ wo àárín yẹn nísìnyí, Fúlàní ní sọ̀rọ̀ yìí pé wọ́n ti gbóhùn náà. Ẹ já máa gbọ́ lẹ́rẹ̀ẹ́ ni o, gbàgbọ́dọ̀ rẹ ni o, yóò sọ débi kan tí yóò pa wálé gbàgbọ́dọ̀ rẹ, torí program tá a ṣe eléyìí ọ̀fà rẹ̀ rárá, ọ
Táwọn yẹn tún ṣàdúrà.
Ẹ dákẹ́, àárín yẹn mo fẹ́ ká gbọ́ dáadáa o. Ẹ pé mo láàárín rẹ̀ nìkan lẹ́rìí, má bínú. Mo fẹ́ ká gbọ́ àárín dáadáa. Wọ́n láwọn gbẹ̀yàn gbẹ̀yàn yìí tí ẹ gbé àwọn, wọ́n láwọn náà ń pelé. Ẹ bàbí kẹ́yìn lọ sẹ́nu sáìtì kẹ́yìn máa pelé pẹ̀tọ̀ ẹ̀yin aráalé fọkàn balẹ̀ ọ̀tún aládé o, àkòsí wàhálà o, àánú jẹ́ra bí àdáná o. Kàn wọ́n ní wọ́n ń pe aráalé. Kí ni wọ́n ní wọ́n bára lé sọ? Mo fẹ́ ká fara dáadáa ká gbọ́n tí wọ́n bára lé sọ o láwọn ọ̀daràn tí wọ́n gbé wá yìí. Lẹ́yìn kí ni wọ́n ń pe àwa tí wọ́n ń gbé fáwọn aráalé? Mẹ́wàá mẹ́ o. Wọ́n láwọn tó gbé àwọn yẹn sí oníkèsè Fúlàní Nàìjíríà ni wọ́n. Wọ́n wá nígbà wọ́n gbé àwọn tí wọ́n sọ àwọn mọ́lẹ̀, tí wọ́n ń retí owó tí wọ́n gbà lọ́wọ́ àwọn tí àwọn ń pè, tí wọ́n wá ń gbé àwọn aráalé ipe tọ̀ àwọn náà wà níbì kan o, ibo wọn làwọn wà? Lẹ́yìn kí wọ́n làwọn wá sí ń bẹ̀ gangan? Mo fẹ́ kọ́ tẹnu Fúlàní jáde nìkan kẹ́mi ọ̀sọ́ ni o. Lẹ́yìn àwọn tí wọ́n gbé gangan, orúkọ wọn pa àwọn tí wọ́n gbé, ibi tẹ́ ti gbé yẹn gangan tí ẹgbẹ́ wọn sí tọ́jú àgbowó yẹn, kí ni wọ́n ń pè bẹ̀? Ẹ jẹ́ ká máa farabalẹ̀ bá lọ.
Ẹ à ń jíjà gbé, ẹ à ń kidnap èèyàn ní òṣìṣẹ́ wa o. Àmọ́ ọ̀la Fúlàní, Fúlàní, Fúlàní kéde àti oríṣiríṣi àwọn Fúlàní táwa Nàìjíríà, wàláì wàláì, bẹ́ẹ̀ mi ṣe kéré tó ìbò ti máa bí ìran márùn Fúlàní ọ̀tọ̀ọ̀tọ̀ bí ọ̀nà márùn. Àwọn tó bẹ́ẹ̀ wá ń sìn Fúlàní ni wọ́n sọ bọ̀ tí ọba jẹ́ bàbá jáde pẹ̀lú Fúlàní dáadáa lè gbọ́ pé Fúlàní yẹn ó yàtọ̀ sí tiwa, ó yàtọ̀ sí tiwa. Bá a ti jọ wà pẹ̀lú wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n pe àwọn ará wọn lé táwọn yẹn tún ṣàdúrà fún orí wákà fún wọn máa pe àwọn.
Ẹ gbọ́, ó ní wọ́n ń pè àwọn aráalé. Ẹ wà gbọ́ tí wọ́n láwọn aráalé tó sọ́dọ̀ pé ọwọ́ ìyá o, ẹ ta o, ẹ rò mú wálé o, ẹ jẹ́ gbọ́ tí wọ́n sọ.
Àwọn yẹn tún máa ṣàdúrà fún wọn, táwọn kan tún máa béèrè kọ́pá tí wọ́n lé lọ́wọ́ àwọn wàláì wàláì. Wọ́n sọ fáwọn yẹn pé àwọn ẹran táwọn gbé lọ sọ́jà báwọn ò tí ì ta wọn.
Ẹ gbọ́, àwọn tí wọ́n jí gbé, ó ní wọ́n ń fara lé, ó ní ẹgbẹ́ Chinese, wọ́n gbà òróró, wọ́n sábẹ́ àwọn pọ̀, wọ́n wá ń pe ara lé, àwọn wà lórí ìsòǹgbà yẹn, wọ́n sọ àwọn mọ́lẹ̀, wọ́n ń retí àwọn tó gbowó wá fún wọn tó fi tó àwọn kalẹ̀. Ó ní wọ́n ń pe ara lé pé tọ̀ àwọn wà lọ́jà o, pé àwọn ẹran táwọn gbé wájà àwọn ò tí ì rẹ́ nira. Ẹni pé mẹ́wàá bá wà lórílẹ̀‐èdè yìí. Ẹ dàbí pé àwọn Fúlàní kan ti ń daran, ọ̀bẹ ń bẹ lára wọn, àdá ń bẹ lára wọn, kò mọ́ ń bẹ lára wọn, wọ́n sì tún gbé àwọn náà. Ẹ wà ní ẹsìn báyìí dáwọ́ láwọn Fúlàní ni wọ́n bọ̀, Fúlàní yẹn tó yàtọ̀ sí Fúlàní tàwọn bọ̀, bóun ṣe ń wò wọ́n, wọn kì í ṣe Fúlàní orílẹ̀-èdè yìí. Dẹ́nu àwọn Fúlàní orílẹ̀-èdè tí wọ́n tún wá mú ń bọ́, ẹ gbé gbogbo ẹ̀wọ̀n ara wọn. Àwọn Ọlọ́run nìkan ló lè kó wa yọnu sí ìṣẹ̀dá wa yìí. Ọlọ́run nìkan ni o, ó ti tayọ agbára ìjọba.
Pé àwọn ń bọ̀, àwa lẹran tí wọ́n sọ. Àwọn tí wọ́n mú, àwa lẹran tí wọ́n sọ. Kò tí ì àwọn ẹran tí wọ́n fún òtí ì wọn tán. Nígbà tí wọ́n bá wá kówó wá, wọ́n yọ 2,000 sí mi nínú owó yìí, nínú owó dọ̀dọ̀.
Ẹgbọ́n tí wọ́n sọ sí, ó ní àwọn ẹran táwọn kó wá sọ́jà ipe àwọn ò tí ì rí wọn tà káwọn gbowó. Wọ́n wá láwọn wọlé ẹran, wọ́n wá láwọn tí wọ́n mú yẹn náà wọ́n sọ fáwọn aráàlú pé àwọn ẹran táwọn mú wá sọ́jà, then ibi tí wọ́n wà gẹ́gẹ́ wọ́n ti sọ́dọ̀jà. Sọ ti fi ń yé wa wípé àwọn tí wọ́n ń gbé wa yìí, ọjà wọn wá náà o. Ṣe mọ̀ pé tí a bá sì wá ọjà tọ́jà bá dùn, tájé bá búgbà jẹ gidi àti padà yóò nira. Àfi kí orílẹ̀-èdè yìí ká múra, ká kó fàdúrà, àfi kí ìjọba múra, torí wípé iṣẹ́ tí wọ́n wá ṣe, wọ́n ń rí ṣe, wọ́n sì ń rówó. Wọ́n kàn jẹ́ pé àwọn fídíò kan àti máa gbé sórí YouTube lójú wàhálà ìbá ní máa gbé wọn wá kẹ́ máa wò wá. Wọ́n kó owó lẹ́ẹ̀bí kan, ẹ̀rọ náà sì bàyàn, ẹ̀rọ náà bàyàn. Owó tí wọ́n dìdí 1 million 1 million, wọ́n wá kó jọ wá gan. Èmi máa ń dìdí tiwọn nítorí wípé èèyàn gbọ́dọ̀ ṣe mistake lè kó gbé sórí bí èèyàn ti ń ṣiṣẹ́ yìí, kọ́ má kó bá ti tèèyàn. Dẹ́ni ẹ ti ń sọ oríṣiríṣi ọ̀sẹ̀ fáwọn èèyàn, kò sí gbé sórí channel tàwa yìí, yóò ṣàkóbá. Ìbá ní máa gbé wá kẹ́ máa wò ó. Fídíò kan bọ́ sí mi lọ́wọ́ jẹ tàbí jẹrin, ìyá àgbàlagbà, la ilaha illallah rasulullah wasallam, ìyá àgbàlagbà kan wà ń bẹ̀, àwọn ọmọ kékèké ọmọ ọdún 5, ọmọ ọdún 3, ọmọ ọdún 7, ẹ wá wọ lílù, wọ́n lu ìyá ìlú kúlù. Ìyá méjì ni ẹnìkan fèsì wọn wájú, ẹnìkan fèsì wọn lẹ́yìn. Bí abala wọn dọ́jì tiwájú tẹ̀ yọ bá wọn gbà, ẹ má ní káwọn dọ́jì tẹ̀ àtiwájú gbà lílù. Ah, omi bọ́ lójú mi, omi bọ́ lójú mi, dúró báyìí, màmá yẹ kẹ́hìn kó lè sọ̀rọ̀ mọ́, kọ́ padà lè sọ̀rọ̀ mọ́ rárá tí kàn yanu lásán ọ̀rọ̀ kakọ̀ jáde bẹ́ẹ̀ mọ́. Ha, omi bọ́ lójú kọ́lọ̀ jẹ́ ká kọ́lọ̀ kókó wayọ nínú wàhálà táwa yìí.
Ọmọ kan náà wà ń bẹ̀, wọ́n yọ 2,000 ní owó tẹ̀ náà. Ẹ̀gbọ́n kan náà tún wà ń bẹ̀, wọ́n yọ 2,000 ní owó tẹ̀ náà. Wọ́n ní báyà máa lọ sí ògùn sínú àbẹ́rẹ́ ká lọ sàkíyà sílẹ̀ pé àwọn àti wọn kúkú jọ náà owó yẹn náà ni.
Ẹgbọ́n tí wọ́n náà ṣe fáwọn o, ó nígbà tí wọ́n kó àwọn dé, gbogbo àwọn tí wọ́n kó àwọn yẹn àti Chinese ni àti Corona àti wọ́n kó àwọn gbà wá kó àwọn dé, ó ní wọ́n yọ 2,000 níbi owó kálukú wọn kó fáwọn. Lẹ́yìn pàápàá jùlọ, ó ní kí wọ́n ra mọ́ọ̀tì, wọ́n ra sìgá, wọ́n ra wọ́n rẹ́yìn, wọ́n ní káwọn náà wo jẹ́ ń bẹ̀, wọ́n láwọn jọ náwó ni. So tí wọ́n fi jẹ́ wípé wọ́n ní wọ́n sọ fáwọn pé àwọn lè délé, pé àwọn ọmọ bí ẹ ṣe jẹ́ bí wọ́n lè lọ sátírà. So ajá wípé tí wọ́n jọ mọ́ àwọn papọ̀ ni àwọn jọ náwó ni. Ẹ wo bẹ́ẹ̀ ṣe fún wọn.
Ara sìgá, oríṣiríṣi nǹkan ni wọ́n ní ká àwọn jẹ́ tí wọ́n tó tún wálé tí wọ́n tó máa lọ.
Títẹ́ náà tó wá pé wọ́n ṣe pèsè owó.
Oúnjẹ tí wọ́n lè gbé wá, oúnjẹ tí wọ́n gbé wá, wọ́n ní kí n kọ́kọ́ rò pọ̀ báyìí, mo rò pọ̀, mo jẹ díẹ̀. After àgbà bí ìṣẹ́jú 5 tí wọ́n á di pé nǹkan kò ṣe mí, ìgbòho náà bá bẹ̀rẹ̀ sí í jẹ.
Ẹ tó kó jẹ wá sọ owó sẹ́yìn gan náà.
Àbá ti ní orúkọ mi tá a máa jẹ́ láti lè jẹ́ ìsìnkú Fúlàní, àbá ti change. Wàláhì, àbá ti change. Ní ti báyìí, wàá máa lọ ní ìgbà ní ìlú gbòòrò, wàá kàyọ síbi kan, wàá máa gbọ́dọ̀ máa dákàkà, wàá ní ìdíje o, wàá ní ìdíje o. Àwọn ọmọ ẹgbẹ́ ní tọ́, máa lọ tiwa. Tó wá ti kọ́ gbogbo wa pọ̀, àìkí ṣe the same thing o, àyàtọ̀ sóríṣiríṣi. Fúlàní Nàìjíríà tẹ bá ní iná pa 20, tó bá tàdédé tẹ bá ti rí lọ́tí wá kẹ́ ọmọ ọ̀dọ́ wá bá kẹ́ rí méjì àbí mẹ́ta nù. Tí wọ́n máa sọ.
Nígbà tẹ́ ẹ bá ti ráwọn àjòjì yẹn, ẹ máa tètè report wọn fúnjọba pé àwọn àjòjì ti dé nígbà yìí o.
Tẹ́rí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ìbílísà, wọ́n ti pé àwọn èèyàn máa bí tí wọ́n wà. Gbogbo irú Kwara State tí wọ́n ṣe, wọ́n ti máa dénú àwọn igbó ìsáàfù ńláńlá yẹn.
Tọ́ nítorí jẹ́ kí ni mi ò tó lò ní pé tẹ́lẹ̀ bá ń sòtítọ́ tí ń sòdodo ní ti máa wù mí pé tẹ́ bá wo fídíò mi tuntun tán, mo bẹ̀ lórúkọ tọ́lọ́run ọba. Àwọn tàbá jẹ́ mùsùlùmí, mo fi Allah, mo fi bá, mo fi anamọ́ sàlọ́sà, mo fi bẹ̀ wá. Àwọn tàbá jẹ́ kìrìsìtẹ́nì, mo fi Jesus Christ ọmọ Mariam mẹ́ta lọ́kan, mo fi bẹ̀ yín. Ẹ tẹ́ bá jẹ́ oníṣẹ̀ṣe, mo fi Ọ̀rúnmìlà bàbá àgbọ̀nmìrègún àtẹ̀rẹ̀ tí ó sàn, mo fi bẹ̀ yín. Tẹ́ bá wo fídíò yìí tán, tẹ́ bá ti subscribe, subscribe lórí channel, tẹ́ notification bell, ẹ tẹ̀ta lórí tá bá ti subscribe tẹ́lẹ̀ kan náà, ẹ wá padà sẹ́yìn àwọn fídíò tí mo ti ṣe lọ, ẹ wá wò wọ́n lọ bá ẹ wá ara sí rí gbogbo tí mo sọ yìí pátápátá. Gbogbo ẹ̀ mo ti ṣe fídíò lọ tí wọ́n jẹ́ bí ohun ìtàn fún yàtọ̀ bá fẹ́ni tí ń lọ, ẹ kà bọ́ sórí channel mi, ẹ máa wò lọ sẹ́yìn, ẹ máa wò lọ sẹ́yìn, yóò wá yẹ yín lóríṣiríṣi. Mẹ́wàá bẹ́ẹ̀ náà Yorùbá yìí o, mẹ́wàá bẹ́ẹ̀ o, mẹ́wàá bẹ́ẹ̀ náà kókó wáyọ o. Ọ̀nà kọ́nà ìwọ́n gbà yọ sí wa. Lẹ́yìn igbó tí mo sọ tí ọba yìí sọ yẹn, wọ́n ní gbóyìn àti ìyá Haúsá ló ti wá lọ́wọ́ jáde ní orí local government. Wọ́n ní gbóyìn tẹ́ bá dà wọ́n ní 1,000 bẹ́ẹ̀, wọ́n máa dà wọ́n bọ̀ wá, wọ́n ní ti lójú ọ̀nà síbẹ̀, wọ́n máa dà wọ́n bọ̀ látòkè ọya, wọ́n wọ Niger State, wọ́n wọ Kwara. Wọ́n ní gbóyìn wọ́n lè gbà wọ Republic of Benin, wọ́n lè gbà wọ Togo, wọ́n lè gbà wọ Kútọ́nù, wọ́n lè gbà wọ Ogun State, wọ́n lè gbà wọ Ọ̀yọ́ State, wọ́n lè gbà wọ Lagos State, wọ́n lè gbà wọ Ọ̀ṣun. Wọ́n ní gbóyìn bó ṣe tàn ká nìyẹn. Tó wá jẹ́ wípé àwọn ti wà ń bẹ̀ tipẹ́. Ẹ̀rí pé fídíò kan mo gbé mọ́ nǹkan wá láti Ìlọrin, bóyá local government chairman kan tó ní ká ibẹ̀ wọn fọdún sọlẹ̀ sí kò síbi táwọn ọmọ mi àwọn lọ bẹ̀. Wọ́n ní gbóyìn, wọ́n ní ẹ ti ń bá wa gbé more than 15 years ago láwọn tí hàn wálé mọ̀ yìí. Wọ́n ní ẹ ti wà nugbó tipẹ́ tipẹ́, wọ́n ní ẹ ti wà nugbó dáwọ́ fi ní kásà kíyèsí ibẹ̀ nìkan bá wọ̀lúwá tó lọ fẹ́ ra búrẹ́dì 1,000, ẹnìkan wá sí lọ fẹ́ ra búrẹ́dì 1,000, wọ́n kájọ wọ́n kájọ, wọ́n níbẹ̀ wọ́n kó lọ. Wọ́n nílùú kan náà bẹ̀rẹ̀ sáà lórí yẹn pé wọ́n ti kìlọ̀ fún gbogbo wọn bẹ́ẹ̀. Wọ́n lẹ́nìkan kan wá ní gàrí bíi àpò 8 bíi 20 àpò lọ́kànlá ni yóò sì gbé lọ fún òsì mímọ́. Gàrí ṣe wá tà tó bá ní àwọn bá máa ń rọ gàrí lọ wìtìwìtì àti àwọn bá ti wá kó gàrí.
Network problem. Ẹ má bínú o, network yẹn ló cut. Ẹ jọ̀ọ́ má bínú tó lọ́nà bá network yẹn ló cut, network yẹn ló cut, ló cut. Ẹ jọ̀ọ́ má bínú, network yẹn ló cut, ló cut. Mo fọlọ́ àwọn fi bẹ̀rẹ̀, má bínú, ẹ jọ̀ọ́, ó sì ní mo cut ẹ o. So ẹ jẹ́ ká ṣàkíyèsí ìlú tá a bá wà tẹ́lẹ̀ kan kásàdédé yọ wá tí a wà fi odidi mọ́tò ra àpò gàrí tó wà lóde tí ó kún, tí ètò pé ń gbélé kó lọ tà, tí ètò pé wọ́n kàn ìdarí kọ̀ọ̀nà lógo. Wọ́n ní ká ṣàkíyèsí o. Then igbó táwọn sọ yẹn sì báyìí pé ìjọba nìkan ló lè ràn wá lọ́wọ́, torí pé wọ́n ní ìjọba ló ní igbó yẹn. Wọ́n ní kọ́lá kìí ṣe ìjọba state, wọ́n ní ìjọba federal ló ní. Bí ìjọba federal ti wá ràn wá lọ́wọ́, bó ṣe pé wọ́n gé gbogbo ibi tó wà bẹ́ẹ̀ ni, bó ṣe pé wọ́n kó àwọn ìṣẹ́ lọ tí wọ́n rẹ gbogbo yẹn lẹ̀ pátápátá, wọ́n tà fáwọn tí wọ́n máa lò ó, wọ́n sọ dìlú. Wọ́n ní bẹ́ẹ̀ làkó bá ti balẹ̀ Yorùbá, wọ́n ní ẹ ti ń bá wa gbé tipẹ́tipẹ́. Mo ti ṣe jáde ní fídíò lẹ́yìn ní fi máa ń bẹ̀ wá, kò kú sí ti ń gbà ń bẹ̀, torí ká lè máa rí òdodo, ká lè máa lótìtọ́, ká máa lódodo, ká máa fojú ara wa rí báyìí. Àwọn tí ń sọ àmọ́ wò wọ́n báyìí tó báyìí lómi lè mọ̀ wọ́n mọ̀mọ́lágbá ti sọ̀rọ̀ yìí òní lóòótọ́. Ẹgẹ́ jà ní ẹsẹ̀ báyìí, kìí ṣe ni mo sọ gbogbo ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń jọ́ tí ń jòdòdò kìí ṣẹnu mi ti ń jáde. Èyí tí mo gbé wá sí ẹgbẹ́ Fúlàní sọ̀rọ̀, Fúlàní sọ̀rọ̀, omi ètò gbé mi wá sílé tó tẹ́lẹ̀ tó kéré. Ṣé ẹ rí ìjọba ààrẹ Bọ́lá Tinubu yìí, ó ti rẹ̀, ó ti rẹ̀ ìjọba àpapọ̀ ìlú tàyà, ó ti rẹ̀. Kọ́dà má jẹ́ kí n tàn yín, ìjọba ti dàrú mọ́ bàbá lọ́wọ́. Ìjọba yìí ó ti dàrú mọ́ bàbá lọ́wọ́, àfi ká kún fàdúrà ọlọ́ dáadáa bí bàtẹ́ pé mọ́tò tó ti sáré tó kó fúlò tẹ́lá tó sáré gán tó wá rọ fíìtì lẹ́bàá wá sùn tó ń gbé lọ lójijì, tọ́lá wà ní mọ́tò wá wájú, tọ́lá òní mọ́tò wálé, tó wájẹ́ pẹ́sẹ́sì di 12 lane tí wọ́n ń tọ́ lé àárín lọ, tó wá tají lójú oorun ṣe àmọ́ kọ́lá tó lè ṣèwẹ̀ kọ̀díṣẹ̀ tí Nàìjíríà wá sínú lọ́kìtà wá ní pé mọ́tò kakọ̀ wá lẹ́yìn tí ó kún wọn bàtẹ́ tí ó fẹ̀gbẹ́ kọ́ra wọn, mọ́tò kakọ̀ sì wá wájú lápẹ́ yọ tẹ bírèkì, ẹni tó ti sùn tọ́lọ̀ kọlu so wájú fírì, ẹ̀yìn fírì. Bàbá Tinubu ti sùn lọ, mọ́tò wá lọ rà ẹ̀mọ́ bí sìlá lọ tí ọmọ lọ bí gbàtí bírèkì ti já tí lọ burúkú lẹ́ẹ̀mẹ́rin bàbá ti pé ah, ó ti sùn lọ́wọ́ tó lọ́wọ́ sí báyìí láti pé mọ́tò dojúkọ wájú, lẹ́ẹ̀ni méjì wà lẹ́gbẹ̀ẹ́ bí kò lè wágbó, lẹ́ẹ̀ni mẹ́ta wà lẹ́gbẹ̀ẹ́ bí kò wágbó ni bàbá ń du, bàbá ń du pé tí wọ́n ti rò pé wọ́n lù gan, wọ́n kàn rò pé wọ́n ti gbà sí àlè condition ìlà wá sí báyìí. Bí mọ́tò wà lásìdẹ́ntì ni ó, bí òní lásìdẹ́ntì ni ó, ló fi ká kún fàdúrà. Lẹ́yìn tá à ń jà fún gbà kan Yorùbá nation, Yorùbá nation, ah, ká wípé àwọn tó jẹ́ Yorùbá nínú àwọn olóṣèlú tí wọ́n bá wọn Haúsá sọ, tí wọ́n bá wọn Ìgbò sọ, tí wọ́n bá wọn Mílíọ̀nù sọ, tí wọ́n pe àjókòó lẹ́gbẹ̀ẹ́, ó ti rẹ orílẹ̀-èdè yìí, ó ti rẹ̀ ẹ́. Tí a máa ń tàṣe báyìí, ẹja lọ́dún 10 sí lórí àléfà wọn wá pín fúnra pẹ́tọ̀. Haúsá lo ọdún 3, Yorùbá lọ́dún 3, Ìgbò lọ́dún 3, Mílíọ̀nù lọ́dún 3. Tí ọdún 3 tí wọ́n lò yìí, bóyá yunifásitì kan ní ọkọ̀ federal university of kan ní ọkọ̀ sí Haúsá tí ò sí ní àwọn yòókù ẹ̀kọ́ sáwọn yòókù náà, bóyá pipe water ni wọ́n ṣe sẹ́kọ̀ọ́ tí ò sí ní àwọn tí ò sí ní Haúsá tí ò sí ní ẹ̀bóyá sáwọn yòókù náà, wọ́n wá pín nǹkan yẹn dọ́gba. Tẹ́ bá ti wá pín dọ́gba tán, wọ́n lọ́wọ́ àpẹtọ̀ ẹ̀já pín wọ́lọ́wọ́. Gbèsè tí máa ń bẹ́lẹ̀, ẹ̀já pín kò tiẹ̀ sí gbèsè mọ́ kó wa ní Nàìjíríà jẹ́ gbèsè. Gbèsè wo la jẹ́? Gbèsè wo la jẹ́? Parisọ́ parisọ́ owó àbájá gan tí mo rí bàjẹ́ ń gbà kékeré sí owó ní sábẹ́ ni á jẹ́ gbèsè. Àwọn yẹn ń kó wa, àwọn yẹn ń kó bí wọn bá máa kó wa, kí ni à ń dùn ìjọba àwọn sí wọn? Ìjọba tí ọ̀dà gbogbo wọn sì ń du sí àrẹ̀ báwọn wakọ̀ rẹ̀ ibẹ̀ lọ́ka ló ti fún wa. Kí ni wọ́n rí bẹ́ẹ̀? Abuja náà tàfà ó ti borílẹ̀-èdè yìí jẹ́ o, kọ̀dá mọ́ o. Buhari sì ránjú ká àfikún náà wà mọ́tò náà. Kí ló rí bí mọ́tò tó fẹ́ lọ wà àgbórí bẹ́ẹ̀? Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tọ́nà Buhari lọ́wọ́ tó ní àmọ́ kó ti gbà bàjẹ́ látàyè gba Jonathan, mọ́tò ti condemn. Ó sì tún ran Buhari lọ́wọ́ débẹ̀ pé tọ̀wọ́ náà wà àtẹ́kọ̀ọ́ náà lè rí tiẹ̀ wá ní. Wọ́n sì fẹ́ mọ́tò yìí ọ̀dà, ó ti condemn. Kí ni wọ́n rí bí mọ́tò gbogbo tó wọ́n fi ń lù nísìnyí? Máa wòye tó dìde fáwọn òkú mọ́tò yìí nínú ẹgbẹ́ kan, máa wòye tó dìde nínú gbogbo ẹgbẹ́, wòye tó dìde, ẹ wòye president candidate tí ó yọ ìgbẹ́ ìdàgbà mọ́tò yìí. Wọ́n sì ní mọ́tò ọ̀dà, wọ́n sì ń lù wá. Àmì ìwé àwúrẹ́ torí rẹ̀, àmì ìlọlẹ́ ológun torí rẹ̀ pé fúlàmù èmi ní kí n wọlé, àmì ìlò tọ́gì, àmì ìlò owó, àmì ìlò ipò, àmì ìlò agbára pé kí wọ́n sáré mọ́tò yìí wá. Kí ni wọ́n rí bẹ̀ gan? Ayé mọ́tò wọn ti bàjẹ́ yìí, mọ́tò yìí ọ̀dà mọ́, wọ́n sì tàgbà nǹkan wọ́n wà ibi orílẹ̀-èdè yìí bá dẹ́sìn kún ó pin ni yóò yẹ bàbá Tinubu débi wípé láìla ilà ó ti sún kálukú, ó ti sún kálukú, ó ti sún àwọn Haúsá bí ẹ ṣe lágídí tó ti sún wọn, ó ti sún Ìgbò bẹ́ẹ̀ ṣe lágídí tó, bí Yorùbá náà ṣe lágídí tó ti sún kálukú, bí dùbẹ̀ tó ti sún kálukú. Àwọn olóṣèlú ìwọ̀n fòkùn so papọ̀, ó dàbí ọ̀sán tí wọ́n pín sí mẹ́ta àbí mẹ́rin. Ọlọ́run ti pín o, ó ti lànà pẹ̀lú àwọn afòkùn wọn fi so báyìí, wọ́n wá ní kẹ́yìn kó dì mú bí wọ́n jọ wọlé o, ìyẹn fi ń gbé wá ní báyìí. Orílẹ̀-èdè ti pín ọ̀rẹ́ fúnra ẹ̀, ó ti pín. Àwọn olóṣèlú wọn sọ wá padà gidi. Tó bá jẹ́ wípé báwọn ológun ṣe ṣe ń gbà kan wípé tọ̀ ìgbẹ́ níjọba ológun sun yín, ẹ̀lọ́lọ́sẹ̀lú lẹ́nfẹ́ àbá wá sàkẹ́sẹ̀ pé kò sí wàhálà, ẹgbà wọ́n pè ẹgbòsèlú, ẹgbà ìjọba yín, ó sì gbé kalẹ̀ alágbádá sì gbà ṣebí tó lógun lẹ́yìn kólé tí màá bẹ lọ́wọ́ ẹ sì wá gbàjọba lọ́wọ́ wa. Ẹ ń jọmọ wọlé tẹ́lẹ̀ gbàjọba, ẹni tí ó jẹ lẹ́yìn ló ti rẹ̀ òun náà yàgbé ara o á pààyàn ni sẹ́kọ̀ọ́ lẹ́yìn kólé ìjọba ológun sì rọ̀. Kí ló wá dé tí ìjọba alágbádá fi wá lé tí wọn ò lè pé orílẹ̀-èdè yìí? Ẹ rí i pé tàbá wádìí ẹ̀ lọ́wádìí ẹ̀ owó yìí náà ní wọ́n rí kó. Owó ni kò sí nǹkan méjì, owó ni wọ́n rí kó. Bí wọ́n bá rówó kó mẹ́ta pé máa ń ṣe bí ìjọba ti Republic of Benin, wọ́n ní sínétọ̀ kẹ̀kẹ́ nílò ní Republic of Benin, káwọn náà lo kẹ̀kẹ́ wàdílà kò sẹ́ni lórí kẹ̀kẹ́ nu wọn, kò sẹ́ni ó lè gùn ńlọ́jẹ́ Republic gbogbo àwọn Amẹ́ríkà òtúbà wọ́n tún sẹ́ wọ́n nígbà míì bá ń bẹ president Amẹ́ríkà, wọ́n lẹ́rìn lórí kẹ̀kẹ́, ẹ̀rìn lórí ọ̀kadà. Tí traffic bá mú yóò wá mú traffic, traffic ó mọ̀ sí tiẹ̀ náà, àbí mọ́tò kan tó bá gbé jáde kábúkábú. Àwọn tó bá wà dàmọ́ máa gbé Donald Trump, Donald Trump, wọn máa gbé odidi ààrẹ ní traffic mú ni sí Nàìjíríà lè ṣe àwọn fẹ́ ní títẹ́ẹ̀dì ẹni tí yà ń jẹ ah láyìlá ìlà tó bá yá àwọn àtàjẹ́ làdú ni ah àwọn kan ti kó bá òṣèlú. Ẹ̀rí pẹ́ni tí ò ní sẹ́ ládùúgbò wọn yẹn kásì lọ́gbà kan, ẹni tí ò níṣẹ́ kankan ládùúgbò, àwọn tí ń tíjì tí ń ṣe tíṣà, àwọn tí ń ṣe engineer, àwọn tí ń ṣe bíríkìlà, àwọn tí ń ṣe tailor, àwọn tí ń ṣe local government, àwọn tí ò níṣẹ́ pé ẹjọ́ gbégbá kásì lọ, kò síṣẹ́ kankan. Àwọn ló wá di wàhálà sí wa lọ́rùn yìí, àwọn ló di wàhálà sí wa lọ́rùn yìí. Àwọn táwọn òbí ò níṣẹ́ tí wọn ò jọjú ládùúgbò tẹ́lẹ̀ pé yẹn máa báwọn ìyàwó gbọmọ lọ́wọ́ nínú ilé ni, ẹni tí ò lọ́bi kankan, ẹjọ́ dìbò kò níbi kankan tí ń lọ, ẹjọ́ dìbò kásì lọ. Àwọn lọ́wọ́ dọ̀kọ́ máa lọ́wọ́ yìí, wọ́n wá ń kó wa fà ìjọba lẹ́wọ̀n ìbálẹ̀ kó tó débẹ̀ tí wọ́n bá ti débẹ̀ tẹ̀sán wọn kò ká wọn, kò ká wọn. Gbogbo èyí tẹ́sí kó gbogbo àwọn tí ń pa wáyé kalẹ̀ náà láti ìṣẹ̀lẹ̀ bàbá mẹ̀kúnnù náà ni, kò sí nǹkan méjì. Sẹ́bi tí ń pa wáyé lánàá ti pa ìgbà Yorùbá nation, ẹni àjọ àjọ gbèrú. Sẹ́bi tí ń pa wáyé tó lè gan sẹ́ni gan láti Yorùbá nation báyìí, ẹ̀wù kọ́ mọ́ pa ọmọ lọ́wọ́ báyìí ìpẹ́tọ̀ ẹ̀ nípa ìrìnàmísẹ́ inú bàbá tó wọ̀ báyìí. Abẹ́ ìkẹ́sì tí mo sọ ni tí gbogbo ẹ̀ bá túbà tó tù sẹ́bi là ń bèrè Yorùbá nation, ibi ní Ìgbò béèrè Biafra, sẹ́bi ní Hausa béèrè Àríwá. Ìgbà wọn pa gbogbo wọn sì, ta ló ráyè kó wọn béèrè Yorùbá nation? Ta ló ráyè Àríwá? Ta ló ráyè Biafra? Kò sẹ́ni rántí wa bẹ́ẹ̀ ni kò sí ní bọ́ni tó kù báyìí. Wọ́n mọ tí wọ́n ń ṣe, wọ́n mọ tí wọ́n ń ṣe. Àwọn àkọsẹ̀ wa ya wọ̀lú tó alágbára jùjọba lọ. Ẹ jájọ gbé ìyẹ̀wò àrùn ojú ní kẹsàn-án mú.
Wọ́n ṣe wá wọ̀lú tí wọ́n lágbára ìjọba lọ, tí ìjọba wà nílé pàṣẹ ibi ẹ̀sìn báyọ̀ yáyọ gbogbo ẹ̀sìn báyọ̀ báyọ̀ tí wà nílé pàṣẹ tẹ́lẹ̀ kóòtù wà nílé tọ́jọba tọ́jà ara wa ibi ẹ̀gbọ́dọ̀ pa wọ́n, ẹ̀gbọ́dọ̀ fọ́kàn wọn, àmúdá wa ni wọ́n. Ní tí wọ́n bá fẹ́ lè máa ṣe fún ẹ, máa bẹ̀ wọ́n jẹ́ máa rọ̀ wọ́n. Ìyẹn ń pa wá ìsìnká máa rọ̀ ìlà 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 ìlà. Ah, mẹ́wàá ń bẹ lórílẹ̀-èdè yìí, mẹ́wàá ń bẹ ní orílẹ̀-èdè yìí. Wọ́n fẹ́ gbé, wọ́n fẹ́ ká wo fídíò kankan fi kọ́gbọ́n. Fídíò yẹn ògùn rárá. Wọ́n fẹ́ ká wo ká fi kọ́gbọ́n. Ẹ dákun, bọ̀ wá. Ah, fídíò yìí máa sàlọ o, má dojú tì mí o, má dojú tì mí o, má dojú tì mí o. Ẹ mọ̀ káwọn kan sọ wọn ló ti rẹ orílẹ̀-èdè yìí, àwọn kan ní rárá, wọ́n ló ti rẹ̀, àwọn kan ní rárá, wọ́n ní kí wọ́n pin, àwọn kan ní rárá, wọ́n lè sọ lágbára olókun. Ẹ̀já gbọ́n tí ọ̀dàmọ́ bá wa sọ náà.
So that my father, Asiwaju Bola Ahmed Tinubu, will know there is more than emergency need to seek for international help. There is no need for packaging.
Ok, ẹ ti gbọ́ díẹ̀ bẹ́ẹ̀, ẹ ṣì máa wo fídíò yẹn tán. Ẹ ká padà sórí fídíò àwọn ọ̀daràn yẹn. Kí ni wọ́n wí yẹn? Kí ni wọ́n sọ yẹn? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run wa, tẹ́ bá gbọ́ tán, kẹ́ wá gbọ́ tí ọmọ bàbá Bọ́lá Ahmed Tinubu tí wọ́n sọ. Ẹ ìlú yìí tá a wà yìí, olóyè dorí ẹ̀mú ni o, ọlọ́ọ̀bá nìkan lè bàbá tó. Tẹ́ bá gbọ́ fídíò yìí, kẹ́ share rẹ̀, kẹ́ drop comment. Ah ah, ẹ ṣe, ẹ ká wo fídíò, ẹ ká wò ná, ẹ ká wò ná.
Ẹ dákun, ẹ wọ, ẹ má bínú tó lọ́wọ́, ẹ dákun, ẹ má bínú o, ẹ má bínú tó lọ́wọ́, ẹ má bínú o, mo ń bọ̀, ẹ dákun, ẹ má bínú o, ẹ má bínú o. Mọ́ kàfihàn wá díẹ̀ ni o. Ẹ kọ́ máa dá wa lálẹ́ sórí orí àgbàgbé tèmi. Ẹ dákun, ẹ má bínú. Ẹ jẹ́ ká fún wa ní ẹ. Àwọn tí wọ́n fi hàn wá ní àwọn tí ń pa wá yìí, bí wọ́n ṣe ń pitú, bí wọ́n ṣe ń lérí wípé àjọ wà ní àwọn máa pa wá lọ ní kò sẹ́ni tó lè lé àwọn àjọ nílẹ̀ ní ni wọ́n sọ. So tí wọ́n sọ lẹ́lẹ̀ kò sí fi hàn. Ẹ rí i pé bí kò bá ti jẹ́ kó wọ́n lo ògùn olóró, wọ́n ń gbébọn, wọ́n ń ta sókè, ẹ̀hẹ́n, kò bá òfin tó wà lórí ibi tá lóyìn mu ìdí tó bá tún fi gbé fúlàbọ̀ kẹ́kẹ́ kan rí díẹ̀, kẹ́kẹ́ rí fírí, kẹ́kẹ́ gbọ́n rẹ̀. Ẹ jẹ́ ká kó padà sọ́dọ̀ ọmọ Tinubu.
It is now. The homes are no longer safe. Churches are no longer safe. Mosques are no longer safe. Farms are no longer safe. I think the only safe place that we think or is obvious that is safe now is American Embassy. Whether we should go and occupy American Embassy in Abuja and occupy American Embassy in Lagos. So that my father, Asiwaju Bola Ahmed Tinubu, will know that there is more than emergency need to seek for international help. There is no need for packaging. We have appreciated the president for at least coming out to say something. But now, we are agitating for the president to act. Agbára
Ẹ kó lè yọ wá dáadáa. Ní tí màdàmú tẹ́ ń bẹ̀rẹ̀ láti sọ fún wa ni wípé ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé lónìí yìí, agbára ìjọba ò ká. Ṣùgbọ́n tí ìṣẹ̀lẹ̀ ni pé bàbá ń fi pákéjì sí, bàbá ń fi dẹmọ sí, bí ẹni tó dàbí pé bí ń pa tí ń pa mára pé bí ọ̀pá wọn kò sí wàhálà, ó dàbí tó ti fẹsẹ̀ pa lójú ogun tí wọ́n ń kẹ́ ẹsẹ̀ nínú bàtà tí pé kò sí wàhálà, bí bá jájọ sáré ni pọ̀ kò lè sáré mọ́, ó ti farapa. So ìjọba bàbá ti farapa ní wọ́n sọ fún wa wípé kàkà tí ọba fi ń dẹmọ yẹn pé kò sí kàkà mẹ́wàá bẹ́ẹ̀ o, pé ntọ́ tọ́ yẹ bàbá ni wípé wọ́n pé képe ìjọba àgbáyé, kí ìjọba àgbáyé ó ṣèrànlọ́wọ́ fún wa láti fi jẹ́ wípé gbogbo tó dàrú yìí kó bá wa lọ́wọ́ sí, kó bá tó tò ní arábìnrin sọ bàbá mi ọlọ́mọ Tinubu náà ni màdàmú yìí.
Ka eléyìí mọ́, ipa yín ò ká. And our leaders that are supposed to be mounting pressure on the president are busy disgracing themselves. Look at what they are doing. Fighting, attacking themselves because of 2027 election. Shameless bunch of leaders. Asiwaju Bola Ahmed Tinubu, we are no longer safe. Take it or leave it. This is not a time to show that I will do it. This is a time to prove that I have to do it. In church, in a CAC church, bandits get inside there. So where is safe? Whoever is managing that official Asiwaju Ahmed Tinubu's page, John, tó o bá fẹ́ ṣorí ibú, we are not looking for updated news. We are looking for updated news on actions concerning our insecurity. You can imagine we are talking about insecurity and you are talking about people that are decamping from one party to the other. Why are you people so insensitive? You promised to protect every common man in this country. And obviously, like I said before, and I will repeat it, I fear nobody. The only fear that I have is the fear of failing my own country and not lending my voice and not feeling the pain of the citizens of my own country. President Asiwaju Bola Ahmed Tinubu, cover this shame and seek for help. This is already a failed, woefully failed attempt to curb insecurity. Everything that you have done is not yielding results. So if it is not yielding results, go and seek for international help. Life is give and take. The Wike that is parading himself up.
Ẹ̀gbọ́n tí màdàmú sọ o, gbogbo tí ń láàyè wa ni wípé agbára ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ká insecurity yìí, agbára tó wà nílẹ̀ ti jù wọ́n lọ. Then eléyìí ti kúrò nípa àmọ́ dẹmọ, àmọ́ díbọ́n, àmọ́ Kọ́fà àárín kan, kọ́fà àárín kan, pé tó wà nílẹ̀ yìí, kó tó di pé yóò tún kẹjú jù báyìí lọ, kí wọ́n ké jáde fún ìjọba àgbáyé tó bá yẹ kí wọ́n ké fún ibi tí wọ́n ti lè rí ìrànlọ́wọ́ gbà, kí wọ́n tètè ṣe ìrànlọ́wọ́ tọ́tọ́, kí wọ́n ṣe ìrànlọ́wọ́ tó yẹ kí pípa yìí ó dúró. Àwọn tí ń pa wá yìí náà, kó àwọn náà sá kúrò tó bá ti di pé agbára ńlá bá ti dé, àwọn náà lọ. Ṣe bí wọ́n rí pé gbogbo tí a gbé lọ́jù tí wa lọ, iná fi takú tiwa lọ́rùn. Ẹ̀ẹ́dẹ̀ rí pé ẹran wọn ń pè wá pàwọn ẹgbẹ́ ẹran wájà. So ni wọ́n fi ń advice bàbá pé kó tó di pé nǹkan tún bàjẹ́ ju bó ṣe wà yìí lọ, eléyìí kúrò ní pàǹfà kọ́ńṣe o, wọn jáde tán yányán bí Gumi ṣe jáde yẹn, káwọn náà jáde kan wá ìrànlọ́wọ́ sọ́dọ̀ àwọn tó bá tún ní ìrànlọ́wọ́ tó lágbára ju orílẹ̀-èdè yìí lọ.
It is give and take transaction. Obviously, I can conclude to say that APC is the one that sponsored this man to sing Were La Fi Wo Were, because Asiwaju said it, that Nigerians don't listen. They take compliance as inconvenience. So Wike was planted in our lives to torment us, to bully us. So Wike is a compensation for political achievement, and we are the price. If not, nobody will bring an animal in human form to come and be disrespecting democracy and disrespecting the presidency. So if it is our mineral resources or whatever everything is talking about, we have never benefited. Let them come and take it. As a matter of fact, Nigeria does not seem like a country that can manage democracy anymore. So everybody, it's better we all come home. And the ones that are home, we should march forward to DSS and seek solace there. So we should march to either DSS office or we should march to American Embassy. That's the only place that seems safe. At least when we are under the guidance of Trump, we can sleep with our two eyes closed and we will not be worried that fellow Nigerians like us are not safe. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Asiwaju Bola Ahmed Tinubu, seek for help. Wọ́n lẹ́ni tí ó mọ̀nà máa ń béèrè ọ̀nà ni. Ẹ mọ̀nà ilé, you don't know it. We have prayed for you. That is all we can do. But we bold to tell you that you should seek for help.
Kai.
If other people are lying and deceiving you because of whatever, we as mothers, we will not. I saw somebody like my own grandmother running in church for her dear life.
Kai.
I saw a young girl and young boys like my own children running helter skelter for safety. We are one with one blood.
Kai.
So we shouldn't keep quiet if bloods of innocent citizens are being shed for one person's personal greed or incompetence.
Bí irú Chinese ni.
Ah, Ọlọ́run bá kó wa yọ, Ọlọ́run ọba á kọ́ bàbá, á bá bàbá ṣe é, nítorí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀, ó ti kẹjú, àwọn aráabí ti kún gbòòrò. Ẹ̀rí pa ń gbé àwọn fídíò jáde bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn káàkiri ń sin báyìí, wọ́n ti fọ́nra wọn kálẹ̀. Kọ́lọ́nkọ́ ṣàánú wa, kọ́lọ́nkọ́ gbé aborí wọn. Ẹ̀yin tí a ti ń bára wa bọ̀ látàárọ̀, ilé ayé wa náà wò ní bàjẹ́ o, jíjẹ mímu wa kò ní nira tó ti dánú ọ̀rọ̀ wa lọ́ọ̀ni fi ọwọ́ bàjẹ́ kàn. Ẹ̀yin tẹ́ ti ń bá àwọn fídíò bọ̀ látàárọ̀ yìí, bàbá mi, màmá mi, ẹ̀yin olólùfẹ́ wa, owó tẹ̀ fi ràn látàárọ̀ ní jẹ́ kí ọwọ́ yín kàṣàlẹ̀ àpò àpamọ́wọ́ wa tàjèrè ọjà. Àwa tá a wà nílé, mo kí wa, a máa bá anú pàdé. Àwa tá a wà lẹ́yìn odi, tá a wà nílùú ọba, mo kí wa, a máa bá anú pàdé. Iléeṣẹ́ wo ní dojú ìjà kọ wa o. Níjọ́ lè bá gbóná ní báwọn rìn bẹ́ẹ̀, ọjọ́ lè bá gbóná ní sínú ilé àmì àṣẹ. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tí ẹ bá mi wo fídíò láti bẹ̀rẹ̀ dópin. Àwa tí ajólórí alábàákẹ́ta ti subscribe tẹ́lẹ̀ ẹ̀kan náà ni, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ọ̀pọ̀ méjì notification bell ìtanilólobó ẹ̀kan náà ni fáwọn tá a ti subscribe tẹ́lẹ̀ ni ó fún wa lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe ká tó ṣe lẹ́ẹ̀wò wọn lọ lẹ́yọ̀ keje ẹyọ kejì, ẹ̀wù bílẹ̀ Yorùbá ṣe rí lọ, akọ̀gbọ́n arẹ̀kọ̀kọ́ ń bẹ̀. Then ọ̀pọ̀lọpọ̀ òròyìn tẹ́ ká máa béèrè lọ́wọ́ àwọn èèyàn, àwa ti gbé jáde sẹ́yìn. Àwọn òròyìn míì tí wọ́n máa sọ tí wọ́n ní sọ yí dáadáa tẹ́rù wọn máa bàyàn, àti gbé jáde sẹ́ ẹ wò ẹ wò bó ṣe rí, ọkàn yóò balẹ̀, ilé wọ̀nà ò ní bàjẹ́. Then àwọn olórí alábàákẹ́ tá a ti ń wò bọ́ ti pé tá a ti subscribe tọkàn wò sí ń bẹ̀ pẹ̀lú àwọn olórí alábàákẹ́ tẹ́ pé gbé àkọ́kọ́ ní láti bá fídíò wa pàdé. Fídíò táwọn èyí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, ẹ̀rì tí a kọ subscribe, SCRIBE, subscribe. Ẹ̀rọ àfikà tẹ̀ lórí báyìí, yóò padà yóò di subscribe, SUBSCRIBED. Yóò gbé dísẹ́yìn, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́. Ẹ jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn padà yóò da aago 3, yóò wá tó wá látòkè wá sálẹ̀. Ẹ tẹ tòkè pátápátá, notification nìyẹn, ìtanilóńgó nìyẹn. Ní kété tá a bá ti gbé fídíò jáde, ọ̀sẹ̀ yẹn ọ̀kan ṣe méjì, ọ̀sẹ̀ mẹ́ta tàbí jù bẹ́ẹ̀ lọ, tá a bá gbé short jáde, pàápàá jùlọ tí bá ti wà lórí line báyìí, notification rẹ̀ ọmọ wá sọ́dọ̀ yín ní ẹlẹ́kọ̀ọ́kọ́ máa rí ẹ̀ ní dààmú kẹ́ tó máa rí. Ọ̀fẹ́ ló dẹ̀ máa bá wá, ìtùkò ní já kọ́bọ̀, kò ní já data yín, ọ̀fẹ́ lẹ́ẹ̀máa fi lò lọ. So ilé ayé wọ̀ náà ní bàjẹ́ jẹ́ máa kò ní ráyà. Ẹ jẹ́ ká subscribe ká lè máa jẹ àǹfààní ẹ̀ lọ. Ẹ ṣé gan, ilé wọ̀ náà ò ní bàjẹ́, jíjẹ mi wa kò ní nira. Ṣé wá rí fídíò tí ń bọ̀ wá yìí? Màá gbé fídíò kan wá fún wa, mo tún fẹ́ ká kẹ́kọ̀ọ́. Mo fẹ́ ká kẹ́kọ̀ọ́. Ẹ rí i pé Fúlàní ẹ̀ka yẹn sọ̀rọ̀ wípé àwọn Fúlàní ègbèyàn tí ẹ̀ ní kọ́ sọ. Lèmi fi ni pé tí ń jó títọ́ ìní gbè lẹ́yìn ẹ̀sìn kankan, mi ì dẹ̀ ní gbè lẹ́yìn èdè kankan, mi ì dẹ̀ ní gbè lẹ́yìn anybody, mi ì dẹ̀ ní gbè lẹ́yìn group kankan. Ní tí wọ́n ń pè lótìtọ́, ní tí wọ́n ń pè lódodo, kódà mo lè máa sọ tó ń gbà mí tí wọ́n máa bá ẹ̀sìn tèmi gan wí, mo lè máa sọ títọ́ ń gbà mí tí wọ́n máa bá ìlú tèmi gangan wí, mo lè máa sọ títọ́ ń gbà mí tí wọ́n máa bá ìlú ẹlòmíì wí, mo lè máa sọ títọ́ ń gbà mí tí wọ́n dàbẹ̀ pé àbẹ́mi pẹ̀lú lágbájájà ní tọ́lọ̀ wọn bá mu. So kò sí ìbínú ń bẹ̀, òtítọ́ ọ̀rọ̀ là ń sọ. So ibi tó bá ti ta bóníkálukú, ẹ jẹ́ ká ṣe àtúnṣe bẹ̀. Kọ́lọ́ ọba kọ́kọ́ àwọn tó jẹ́ olùdarí wa, kọ́lọ́ ń jẹ́ kí wọ́n lè rí ọkọ̀ yìí tù. Gbogbo wàhálà tó wà lórí wa yìí sì, kọ́lọ́ ń jẹ́ kí wọ́n lè rí erékùn bẹ́ẹ̀. Àmì kọ́lọ́ ń kọ́ mọ́ pa wá run. Àmì àṣẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín.